Ọ̀rẹ́ mi, tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ṣètò ọ̀rọ̀ tó ń lọ.
Ọ̀rẹ́ mi, tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ṣètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó peléke ò tó kà màmá tó kọ́ni lọ́gbọ́n.
Ètò kan ti dóde.
Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Ètò kan ti dóde.
Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Ta la tọ́kùn ètò yìí?
Kọ́dírí Hamzat ni.
Ta la tọ́kùn ètò yìí?
Kọ́dírí Hamzat ni.
Ìwọ ọ̀rẹ́ mi, tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ṣètò ọ̀rọ̀ tó ń lọ.
Ọ̀rẹ́ mi, tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ṣètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó peléke ò tó kà màmá tó kọ́ni lọ́gbọ́n.
Kọ́dírí Hamzat mi o, alákànní mi ò ṣe. Ọlọ́run ló gbé ẹ̀ sí ipò yìí o, ló fi ẹ̀ hàn láwùjọ. Owó Ọlọ́run ló gbé ẹ̀ sí ipò yìí, ló fi ẹ̀ hàn láwùjọ. Ọlọ́run tó fi ẹ̀ hàn, Kọ́dírí mi o, kò ní fi ẹ̀ hàn láhàn pàùsà mi o. Ọ̀rẹ́ mi, tó bá fẹ́ gbé tó àpá, ètò tó kọ́ni lọ́gbọ̀n àtòyé, ètò ọ̀rọ̀ tó ń lọ ni kó máa gbọ́ o lẹ́nu Kọ́dírí Hamzatu alákànní mi. Kọ́dírí Hamzatu, kò pẹ́ láyé. Kọ́dírí, ayé tí ń gbádùn ẹ, àmì kíwọ náà gbádùn ara ẹ. Mo láyé tí ń gbádùn ẹ o, kíwọ náà gbádùn ara ẹ. Kíkú má pa ẹ́ rèwerèwe Kọ́dìrì, ìwọ náà àtàlàgbà nílé ayé ń bí. Ẹni tọ́lọ́run bá fi rán ó yàtọ̀ sáwọ́ ṣé o. Ọlọ́run fi rán Kọ́dìrì mi Hamzat Àkànní òun máa pè nípa ká sọ̀rọ̀ tó mọ́yán lórí ọ̀rọ̀ àgbọ̀ fi kọ́gbọ́n, ọ̀rọ̀ tó máyẹ̀ ní ìtò tó mú rójú, ọ̀rọ̀ tó múnú létò tó mú rójú, ọ̀rọ̀ tó mú ìlú tó mú rójú o. Ẹnu Kọ́dírí Hamzat lẹ́ ó ti gbọ́. Kọ́dírí Hamzat lọ́lọ́run fi rán. Kọ́dírí Hamzat, Kọ́dírí Hamzat, ọ̀gá ló jẹ́. Ètò kan ti dọ́dẹ.
Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Orin yẹn náà ní kẹ́ ẹ jẹ́ kí a máa kọ wọlé, àkọwọlé, àkọmọ̀nà tí a máa kọ wọlé pàdé ara wa lórí ètò ẹgbórí yín òkè, ẹ̀yìn ẹnu ọ̀nà kájùmọ̀ gbé sókè, ẹ̀yìn ilẹ̀kùn ayérayé.
Kí ọba ògo.
Ẹ jẹ́ DJ Babjé kan wọlé pẹ̀lú kókóró tí wọ́n kú lọ́wọ́.
Ah, dáńkó.
Ẹ jẹ́ kan wọlé pẹ̀lú ẹja díndín. Ẹ jẹ́ àwọn DJ Babjé.
Tábà sọ̀rọ̀ sí.
Ẹ jẹ́ kan wọlé pẹ̀lú dùrù àti fèrè tí wọ́n kú lọ́wọ́ láti fi ohùn fọhùn fọn fèrè láti fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kan sì dúpẹ́ lọ́wọ́ ọlọ́lẹ̀ màmá.
Àfi dùrù náà. Àdúpẹ́.
Ẹ jẹ́ kan wọlé pẹ̀lú ìlù àti agogo, kan dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, kan sì dúpẹ́ lọ́wọ́ matron wa, ìyá ẹgbẹ́ wa, Queen Angeli QH Radio, Ginger God Sent, màmá onínúure, màmá olóyè rẹpẹtẹ. Lákòótán, ọba tí ó ní adé tuntun, ọbabìnrin, ọba obìnrin tó ti wá di àrẹ̀mọlẹ́kún of QH Radio, àrẹ̀mọlẹ́kún of QH Radio Kingdom.
Ọ̀dà.
Lọ́lí màmá, a kí yín pé ẹ káàbọ̀ sí abala àkọ́kọ́ lórí ètò wa fún tọ̀sán yìí gẹ́gẹ́ bí matron wa lónìí, lọ́la àti títí ayérayé. Ojú òní tì yín o.
Àmì àṣẹ.
Gbogbo ìgbà ní gbogbo èèyàn fi ní ká máa kí yín, gbogbo èèyàn ní ká máa kí yín ní gbogbo ìgbà. Ọ̀tọ̀ ní gbogbo èèyàn, ọ̀tọ̀ ní gbogbo ìgbà.
A dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i fún àwọn ipa ribiribi, àwọn iṣẹ́ takuntakun eléyìí tẹ́ ti ṣe fún wa. A dúpẹ́ lọ́wọ́ yín o.
Àdúpẹ́.
Bákan náà, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, à ń sọ kinní kan fún yín nípa two in one celebration tí lè ṣe QH Radio. Ẹ̀yin olólùfẹ́ wa, mo ti sọ fún yín jẹ́ òní, mo ní alẹ́ yìí adẹ̀ lọ́lọ́run. Ṣé o ta fẹ́ ṣe, iléeṣẹ́ QH Radio ló fẹ́ ṣe. Ṣe ẹ̀dẹ̀ pé ta bá ń sọ̀rọ̀ àjọ̀dún ọdún 5 tá a ti dá iléeṣẹ́ QH Radio sílẹ̀, òun ni a dẹ̀ sọ fún yín pé lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin fans wa, a dẹ̀ mọ̀ pé yóò ṣeé ṣe. Lẹ́yìn Ọlọ́run, ìyá ẹgbẹ́ wa, matron wa, àmọ̀kójú òní tiwa.
Agbára Ọlọ́run.
Any moment from bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ọjọ́ jìbọ̀ táwọn nǹkan tá a fẹ́ ṣe ó ti ń wọnú bíi ká lọ sanwó hall yẹn àtàwọn nǹkan míì. Gbogbo ẹ̀yin tí ẹ bá ní lọ́kàn, ẹ kàn má wo fídíò wa lásán. Tẹ́ ẹ bá ní lọ́kàn àti need the support yẹn fún event yẹn. One in town ni o, first class venue la dẹ̀ fẹ́ lò, ibi táwọn politician wọn máa ń lò ní Ghana bíbá yìí ni. So ìdí nìyẹn tí mo tún ṣe rán yín létí pé show wa, support ẹ̀yin fans wa, I need the support yín. Lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin fans wa, àmọ́ pé ojú òní ti wà. Afẹ́kẹ́ tètè kún wa lọ́wọ́ ká lè tètè gbéra tán. Gbogbo ètò ó ti ń tò wìrìwìrì underground, ṣùgbọ́n ẹ̀yin tí ẹ jẹ́ fans wa, ẹ̀yin olólùfẹ́ wa, a mọ̀ pé bí mo ṣe tẹnu mọ́ pé lọ́lá Ọlọ́run, lọ́lá lọ́lẹ̀ màmá, lọ́lá ẹ̀yin fans wa, ojú òní tiwa. Káàtì ẹ̀ tó lọ jìnnà rárá, ẹ já sáré gbọ́ ìpolówó event wa yẹn.
Ó dà.
Ìfẹ́ kẹ́ ẹ tí ì kí àwọn èèyàn gan tó fi di pé a máa kọ́kọ́ gbọ́ yẹn. Lẹ́yìn ìgbà yẹn, a wà tẹ̀ iwájú lórí ètò.
Òun mo ṣe ṣe ah ah.
Ẹ kú kalẹ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó wọ́n máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún Cancer. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn nípa ti àjọ̀dún ọdún karùn-ún rédíò wa àti Yorùbá Image International Award 2026. So bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ṣùgbọ́n fóònù nọ́mbà ti aláṣẹ àtolúdarí iléeṣẹ́ OEA, mo sọ fún yín pé fún oríṣiríṣi àwọn nǹkan tó bá dàbí àìsàn tàbí àrùn eléyìí tó disturb yín nínú àgọ́ ara yín, ẹ pé Prince Ọlámilékan Olówó tí wọ́n jẹ́ aláṣẹ àtolúdarí iléeṣẹ́ OEA. Nọ́mbà tẹ́ fi lè bá wọn sọ̀rọ̀ òun ni +34 603840850, +34 603840850, +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó DJ Babjé.
Bàbá.
Ẹ kí àwọn aráalé kán lè mọ̀ pé àtidé àtìgúnlẹ̀ sórí ètò. Akí ẹlẹ́gbọ̀n àgbà international káàbọ̀ sórí ètò. Akí mọ́mí wa senior prophetess Mama J láti United Kingdom. Akí yáàfin Monique Akínpẹ̀lú, yeye atún ayéṣe of QH Radio.
Akí wọn.
Ẹ káàbọ̀ sórí ètò. Alájà Dáúdù, ìyá àdínní wa, akínpẹ̀ káàbọ̀. Mrs Adébùkọ́lá láti Canada, mọ́mí wa Mrs Florence Oyebanjo, màmá ní Canada látẹ̀kọ́, akí pé ẹ káàbọ̀ sí orí ètò mà. Akí Mr Moses D1 láti France.
Láti France.
Mrs Bọ́lájókòó Sanni, mọ́mí wa láti America, ẹ káàbọ̀ sí orí ètò. Àti Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, ẹ káàbọ̀ sórí ètò. Ọmọ jagun láti Libya, àwọn náà ti wọlé. Bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, tá à ń ná gan wọn tá ń wọlé sórí ètò, á tún máa fi tó gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa létí. A kí gbogbo yín káàbọ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́. A kí yín káàbọ̀ sí orí ètò lẹ́rọ̀ láì ṣe tipátipá. A kí yín káàbọ̀ lẹ́rọ̀.
Lẹ́rọ̀ ni.
Lẹ́rọ̀, ẹ̀rọ ló bá dé.
Èèyàn kan ló ń yẹ bẹ́ẹ̀.
Tó bó ṣe jẹ́ nìyẹn.
A kí
Èmi nìyẹn, èmi parọ́ fún yín, èmi nìyẹn.
Gbogbo àwọn ọ̀tá wa la kí.
Ẹ sábà ń kí àwọn ọ̀tá tèmi náà mọ́, ẹ bá ń kí àwọn ọ̀tá mi mọ́.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀.
Àwa nìyẹn.
A kí gbogbo ẹ̀yin èèyàn alálùbáríkà.
Àwa òun nìyẹn.
A kí gbogbo àwọn èèyàn tó jẹ́ wípé tí QH Radio tí QH Radio ni wọ́n ń ṣe.
Àwa kọ́ ni ẹni nìkíni Àwa nìyẹn.
Àwọn tí wọn ò wá tún ṣe ti QH Radio náà, àti kí àwọn náà.
rédíò náà, Àwọn nìyẹn.
A tún wá kí àwọn èèyàn tó jẹ́ wípé alábùkù ni wọ́n.
Èmi kọ́ nìyẹn. Bó tẹ̀lé bẹ́ẹ̀ sì gbẹ́nu wíwà tí báàlù fẹ́ fò yẹn, ẹ bá láǹdì báyìí.
A kí gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ wípé tí gbogbo wa lọ.
Síbẹ̀síbẹ̀ àwa kí gbogbo lé.
Bẹ́ẹ̀ ni, àwa ń kí gbogbo
Àbẹ́nìkan jà, àwa kí gbogbo lé.
Gbogbo ilé pátápátá la kí. A kí gbogbo yín o wípé ẹ kú dédé àsìkò yìí. Ẹ lágbára Elédùmarè, àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá o. Ẹ bó ti wù ó mọ ìbànújẹ́ ó kéré, kò ní kọ́ọ̀gùn sọ̀dẹ̀ wa o.
Àmín.
Àwo ò ní bá wọn rá gógó sọdún o. Àwo ò dẹ̀ ní bá wọn wọn ò ní rógun wọn bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà tiwa.
Àmín. Ọlọ́run ní jẹ́ ó ṣẹlẹ̀ sí wa.
Ní gbogbo QH Radio family pátápátá.
Láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó parí sí ni o.
débi tó parí sí, lágbára Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run, àánú Ọlọ́run a máa bá wa gbé o.
Káàkiri gbogbo àgbálá ayé tá a wà.
Ìyọ́nú Ọlọ́run ọba.
Ẹ máa fi àsìkò yìí, mo ń fi àsìkò yìí, mo kọ́kọ́ tún fi, mo tún kí ìyá aláàánú mẹ̀kúnnù gẹ́gẹ́ bí ọmọ jagun ṣe máa.
Irọ́, ok, ọmọ jagun náà máa ń sọ, Alájà Bùnmi náà sọ lánàá pé kí ló lè máa aláàánú mẹ̀kúnnù.
Aláàánú mẹ̀kúnnù.
Áńgẹ́lì QH Radio.
Áńgẹ́lì QH Radio. Áńgẹ́lì Alájí.
Àrẹ̀mọ̀lẹ́kún. Ẹ mọ́ Ẹ tún fẹ́ máa remix ẹ̀ ní.
Àrẹ̀mọ̀lẹ́kún. Irọ́, remix.
Ẹ fẹ́ remix bí ọkọ̀ lọ́lẹ̀ mama.
Remix kọ́ lélẹ̀ sẹ́rí tí tó bá débì kan, wọ́n ní tí àdúrà aládùúrà bá gbà.
Apá aládùn ẹ̀ka.
Tí òye bá pọ̀ jù.
Ẹ ti ń remix ọkọ̀ lọ́lẹ̀ mama.
Tí òye bá pọ̀ jù débì kan, èèyàn máa èèyàn sẹ́rí, èèyàn máa pe oyè kan, àwọn èèyàn á wò pé kílẹ̀ wí ná.
Ẹ̀ẹ́dẹ̀ tó tó pè fún ọ.
Ẹ̀ẹ́dẹ̀ tuntun pé òun ni mo ṣe ń pe ìyá ní arẹmọlẹ́kún. Sẹ́rí arẹmọ yẹn, tá a bá sọ pé arẹmọlẹ́kún, that means dákọ̀ gbọmọjọ eléyìí.
Nígbà tó máa ń sunkún tá ń gbọ́ ọmọdé nìyẹn. Wọ́n ti gbẹjọ́, wọ́n ti gbé pọ̀n, wọ́n ti fún lóúnjẹ.
Ẹ ọlọ́wọ́n ọba o, ó tún wá ó yóò àjẹ yóò àjẹsẹ́kù.
Àjẹsẹ́kù.
Arẹmọlẹ́kún of QH Radio.
DJ Babjé.
Èmi nìyẹn, àná lẹ́sọ̀ pé ẹni sọ fọ́.
Kíní ọ̀hún tiẹ̀ sú mi torí Ọlọ́run, ṣé ẹ̀ tún gùn sí mi ni?
Ah, a dúpẹ́ lọ́wọ́ màmá níbikíbi tó bá wà pé lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, inú wọn máa máa dùn ni o.
Ah, lọ́lí màmá. Ẹ gbà síbẹ̀. Àmín o.
Wọn ò ní rí ìbànújẹ́ o.
Àmín o.
Gbogbo ó kéré ó pọ̀ jù, gbogbo ohun tí wọ́n ní lọ́kàn tí wọ́n fi ń ṣe é, torí èmi àwa máa ń sọ wípé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, kùdìẹ̀kudiẹ kan máa wà tó jẹ́ wípé wọ́n máa máa gbà ládùúrà sí Ọlọ́run.
Nínú ọkàn láàrin àwọn àtọ́lọ́run nìkan, wọ́n lè sọ fún anybody.
ọkàn àtọ́lọ́run. Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tó bá dẹ̀ ń fi gbogbo nǹkan tó ń ṣe tó fi ń tọrọ.
Kọ́lọ́ bá wa mú wọlé àṣẹ.
Kọ́lọ́mbà mú ọ. Tó bá jẹ́ pé wọn ò tiẹ̀ wá fi tọrọ, àwọn kan ń ṣe gẹ́gẹ́ bí wípé
Kọ́lọ́ bá wa fi dáadáa rọ́pò fún wọn.
Gbọ́, that is it. Àdúrà bẹ̀ nìyẹn, àdúrà bẹ̀ nìyẹn. Ibi táwọn ọmọ tiwọn náà bá dé, wọn á máa pàdé aláàánú.
Àmín.
Ẹ gbogbo àwọn ìyá wa pátápátá, lẹ́yìn tó ní gbogbo àwọn ìyá.
Ẹ má bínú, mọ̀ pé ìyá lè dàkọ̀.
Gbogbo àwọn ìyá wa pátápátá, pátápátá láti bẹ̀rẹ̀ títí dé òpin pátápátá, àdúpẹ́ lọ́wọ́ yín.
Láti ibi tó ti bẹ̀rẹ̀.
Lágbára Ọlọ́run, ẹ ní fojú sunkún ọmọ.
Mrs. Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland.
Bẹ́ẹ̀ ni.
Ẹ káàbọ̀.
Alájà Bùnmi.
Alájà Bùnmi. Àti àti ìyá àwọn boys.
Tẹ́rí ọ̀rọ̀ tí Mi tí ẹ lè gbàgbé àwọn tiwọn.
Àtàyí bọ̀bọ̀.
Mi ì lè gbàgbé àwọn torí lọ́jọ́ náà.
Ọjọ́ lọ́jọ́ ọjọ́ yẹn.
Ọjọ́ lọ́jọ́ yẹn, ọjọ́ lọ́jọ́ yẹn. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, inú wa máa máa dùn ní o. A máa ń sọ kọ́kọ́ wípé n tí èèyàn bá ti là kọjá tó wá débi wípé èèyàn dẹ̀ rántí, èèyàn dẹ̀ ń rẹ́rìn.
Ìyẹn Olúwa ẹ ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ẹ ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni.
Ìyẹn ni pé ààyè ọpẹ́ ti yọ nìyẹn.
Ayé ọpẹ́ ti yọ, torí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó jẹ́ wípé tí n bá rántí, tí gbogbo wa bá ń sọ ń sìn, tí gbogbo wa bá ń sọ ń sìn, ẹ̀rín la máa máa fi rín.
Lọ́lí màmá, Ọlọ́run á bá wa dùn yín nínú.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Ọjọ́ lọ́jọ́ yẹn.
Ọjọ́ lọ́jọ́ yẹn o, ọjọ́ lọ́jọ́ yẹn.
Ẹ̀yin ìyá wa tẹ́ dá sí, ojú òní Ọlọ́run á bá wa dùn yín nínú.
Ojú òní tí yín o. Ẹ̀yin náà wà ní rí nǹkan tó máa tóbi jù. Ẹ ní rí ṣòro o.
Tí ó ga Tí ó ga jẹ̀mí yín lọ.
Àmọ́ tí ṣòro bá máa wá, Tapa bẹ́ẹ̀ ni.
Tí ṣòro bá dẹ̀ máa wá, àwa jẹ́ ìtapá kan máa ká. Ẹ wo irú ìṣòro Àwọn ìṣòro kan wà ní pé àwọn ìṣòro pẹ́pẹ́pẹ́ ni.
Torí kò sí. Ah, dáadáa.
Ṣùgbọ́n ìṣòro náà ni, ṣùgbọ́n ìṣòro tápá ká ni.
Tapa ká ni.
Kì í ṣe ìṣòro tí.
Ah, ah. Iṣẹ́ ìṣòro tó yẹ pé àwọn èèyàn gan sá fún yàn. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Balógun Babájídé lọ́wọ́ lórúkọ tèmi.
DJ.
Balógun Babájídé lórúkọ mi tí gbogbo èèyàn mọ̀ sí DJ Babs J.
Kí ni tiẹ̀ sú mi jàre?
Àti dé sílé agodo.
Yóò sú mi jàre.
Kí ló sùn yín bẹ̀ sí?
Ẹlẹ́gbàgbà International, Mr. Ayékòótọ́ àti Fadékẹ́mi, akínpé, ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Mr. Ayékòótọ́. Ẹ káàbọ̀ sórí ètò.
Tó ibi tí à ń lọ lórí ètò, kó tó di pé bóyá máa yà síbẹ̀, ọ̀nà mẹ́ta là ń lọ. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé wọ́n fi ẹjọ́ àwọn èèyàn kan sùn wá, wọ́n dẹ̀ send fídíò yẹn sí wa. Ọ̀rọ̀ tó wà ń bẹ̀ tí a fi gbọ́dọ̀ sọ fáwọn èèyàn ni pé létí tọ̀dọ̀ tiwa kò ṣeé gbọ́, ìyẹn jẹ́ yọkan. Ẹ̀ẹ̀kejì, táwọn èèyàn bá rí fọ́tò Mohbad nígbà tí program yìí bá jáde, kán má jẹ́ kó yà wọ́n lẹ́nu, a máa fi ẹsẹ̀ ẹyọ kankan náà yà sọ́dọ̀ tiẹ̀ náà. Ẹ̀ẹ̀kẹta nínú ọ̀rọ̀ ni pé wọ́n ní ibikíbi tẹ́ ẹ bá wà, tí ẹ bá rí ọlọ́pàá tó bá ń ṣe ohunkóhun fún yín lórí títì, ọ̀gá ọlọ́pàá ti kéde wípé ẹ láǹfààní àti máa record ọlọ́pàá kí ọlọ́pàá tí ó bá ń ṣe nǹkan tí ó yàtọ̀ sí iṣẹ́ ọlọ́pàá lásìkò ìgbà tẹ́ ẹ bá wà lójú pópó.
Wọ́n ní ọlọ́pàá tó bá ní kẹ́ ẹ mọ́ record òun, iṣẹ́ ọwọ́ rẹ̀ ò mọ́ ni. Wọ́n ní tọ́lọ́pàá bá ń ṣiṣẹ́ rẹ̀ lórí títì, tó bá ń ṣiṣẹ́ tó mọ́, tó jẹ́ iṣẹ́ tí ó ṣe é báyàn ń bẹ̀, wọ́n ní kò gbọ́dọ̀ sọ wípé kẹ́ ẹ mọ́ record òun. Nítorí náà, ẹ bá ti rí ọlọ́pàá tó sọ pé ẹ tú fóònù yín wò, torí wọ́n lọ́lọ́pàá kankan láṣẹ láti máa tú fóònù wò. Ọlọ́pàá tó bá ti fẹ́ máa tọ́ bọ̀ yín lápò, wọ́n ní kí ẹ pariwo lèlé lórí, kẹ́ ẹ sì record ẹ̀. Ọlọ́pàá tó bá wá jẹ́ pé iṣẹ́ tó ń ṣe dá lójú bẹ́ẹ̀ níbi ẹ bá ṣe ń record ẹ̀, kó náà máa record yín, kó kálukú máa record ara wọn. Ibi tá à ń lọ ni pé a máa fi ẹsẹ̀ kan yà sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá náà lórí ètò lẹ́ni. Ṣùgbọ́n ẹ já sáré lọ́dọ̀ bàbá Àkọ̀yà. Ẹ má gbàgbé ọ̀rọ̀ tá a ti máa sọ fún yín pé gbogbo ẹ̀yin tó bá pẹ́ ẹ mọ̀ pé nǹkan kan bẹ tán pè ní spiritual problem tẹ́lẹ̀ tí ń kojú ẹ̀ tipẹ́, ẹ lè ti lọ káàkiri káàkiri káàkiri. Ṣùgbọ́n ṣe rí bàbá Àkọ̀yà, gbogbo àwọn tó ti padà sọ́dọ̀ bàbá Àkọ̀yà ni bàbá Àkọ̀yà ti kọ̀yà fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí pé wọ́n náà ti gbá àwọn wọn bá wọn ṣiṣẹ́ àwọn dáadáa, bàbá Àkọ̀yà ti bá wọn ṣe àtúnṣe gbogbo nǹkan tó ń dùn wọ́n nínú ìgbésí ayé wọn. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí bàbá Àkọ̀yà ní fún wa, ká wá lọ sínú agbami ètò. Ẹ kú kalẹ̀.
Ẹ káàárọ̀ káàkiri àgbáńlá ayé bí tẹ́ ti ń gbọ́ mi o. Gẹ́gẹ́ bí àṣà mi, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di, ojú tẹ́ ti fi wò mí ò ní fọ́. Orúkọ mi ò yí padà, bàbá Akọ̀yà tí wọ́n ń pè mí náà ni mo sì jẹ́. Ẹ gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, ẹ má fi ìka tó bá dùn yẹn, ẹ má fi pamọ́ sábẹ́ aṣọ. Gbogbo ìṣòro kíṣòro tí ẹ bá ní, ẹ pè mí sórí aago. Mo sì ń dáhùn yẹn lóhùn náà pé jẹ́ àwọn kọ̀ọ̀kan tó ti dán mi wò, wọ́n mọ̀ pé rere ni wọ́n bá ń bẹ̀. Ẹ má ronú pé àwọn kan gbowó kan, àwọn kan gbowó kan. Tẹ bá rò yẹn, ẹ ní mọ ibi tí ọ̀rọ̀ ti wá. Oògùn sì gùn. Àwọn kan bí wà jẹ́ pé àbíkú ológun tètè ni o. Ṣùgbọ́n lọ́dọ̀ wa, èyí tá a bá ti ní ṣe, a lè ṣe, àjọpá lè ṣe. Èyí tá a bá lè ṣe, àjọpá lè ṣe. Tá a bá ti sọ pé a ṣe, a ṣe náà ni. Mo sì fẹ́ fi àsìkò gba àwọn ọmọkùnrin wa ní ìyànjú. Púpọ̀ náà àwọn ọmọkùnrin wa ní ò lè ṣe dáadáa bí tẹ́lẹ̀ tó ìyàwó wọ o. Ojú ń tì wọ́n, ẹ má tìjú o. Ẹ má tìjú o, díẹ̀ díẹ̀ ni o. Tí nǹkan abẹ́ bá ti kú, ẹ ti kú nìyẹn. Ẹ pè mí sórí aago. Mo ní oògùn ẹ̀ lọ́wọ́ tó dájú. Gbogbo ìṣòro kíṣòro tẹ̀ wá máa kojú, ẹ pè mí. Ń dá yín lóhùn. Aago mi ò yí padà. +2348021032980. Lẹ́ẹ̀kan sí, +2348021032980. Tẹ́ bá ti pè mí, tí bá ti gbé, ẹ fi àtẹ̀ránṣẹ́ sí orí WhatsApp. Wọ́n sì dá iná tó bá ti yá. Ẹ kú kalẹ̀.
Bó ṣe jẹ́ òun lẹ ti gbọ́ yẹn, bó ṣe jẹ́ lẹ ti gbọ́ látọ̀dọ̀ bàbá Kọ̀yà tó DJ Babjé.
Bàbá.
Bí a bá ṣe ń tẹ̀síwájú, mo fẹ́ kí kẹ́ ẹ tẹ̀lé mi tán yányán, torí pé ọ̀rọ̀ tí a fẹ́ sọ, ọ̀rọ̀ tí ó jẹ́ wípé afárábalẹ̀ sọ ni, afárábalẹ̀ gbọ́ ni. Kódà ọ̀rọ̀ tó jẹ́ wípé àwọn èèyàn ò gbọ́dọ̀ má mọ̀ nípa ẹ̀ ni. Nítorí náà, ẹ jẹ́ á máa mú lẹ́yọ kọ̀ọ̀kan.
Ó dà.
Alákọ̀ọ́kọ́ ni pé ọ̀rọ̀ kan jáde, ẹnu Lizzy Anjorin ni wọ́n ti gbọ́. Wọ́n dẹ̀ forward fídíò yẹn fún mi. Kí ló wà nínú ọ̀rọ̀ náà? Òun náà ni pé Lizzy Anjorin ó fún bàbá Mohbad ní ìmọ̀ràn pé kọ́mọ́ tí ì sin Mohbad o, pẹ̀lú pé bí gbogbo ayé ṣe sọ tó pé kán lọ sin ọmọ yẹn, but Lizzy Anjorin ní kán fi ilẹ̀ kó jẹrà sí inú mọ́ṣúárì tó bá wà. Ó nítorí pé tí wọ́n bá lọ sin, ọ̀nà tó pa Mohbad yóò mọ̀ gbélé ayé, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ń gbélé ayé náà dì sìn. Ṣùgbọ́n wọ́n fi fídíò yẹn ránṣẹ́ sí mi. Tẹ́ni yẹn dẹ̀ sọ ni pé àwọn lálàjì lára àwọn nǹkan tí bàbá Mohbad ń gbọ́ rè tí ò fi sin ọmọ yìí o. Sọ wọ́n jẹ́ fídíò Lizzy Anjorin. Ètò dẹ̀ tẹnumọ́ ń bẹ̀ ni pé bàbá Mohbad kò gbọ́dọ̀ sin Mohbad. Àwa ò mọ̀ bóyá yẹn náà tẹ̀lé obet lára àwọn tó ti sọ̀rọ̀ yẹn. Ẹyọ kan wá lápá ibẹ̀ yẹn. Ẹ̀ẹ̀kejì ń bẹ̀, ó ní ọ̀rọ̀ tí mo sọ pé wọ́n fi tó wa létí. Eléyìí, gbogbo aráàlú ló gbọ́dọ̀ pariwo sókè. Kí Kí ni nǹkan tí yóò dẹ̀ fa ariwo wọn? Òun náà ni wípé ìyẹn náà, fídíò ni wọ́n fi ṣọwọ́ sí wa, torí wọ́n ti mọ̀ pé àní tẹ̀lé ọ̀rọ̀ wọn ni wọ́n pé. Kí ló wà nínú fídíò tí wọ́n fi ṣọwọ́ sí wa? Òun náà ni Samaja, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀ tí ó wà nínú fídíò tó fi ṣọwọ́ náà ni pé wọ́n ṣò fídíò àwọn èèyàn kan tí wọ́n lọ sínú ilé àwọn èèyàn kan, Alájà Bùnmi àti ìyá àwọn boys, ẹ káàbọ̀. Wọ́n wá ń pariwo pé ẹ jọ̀ọ́, Lagos State Government, ṣé lóòótọ́ lẹ mọ àwọn people yìí rí? Onítọ̀hún ó ń record wọn pẹ̀lú fídíò. Ìgbà tó dẹ́ record wọn, ọ̀rọ̀ tí onítọ̀hún sọ ni wípé ẹ gba àwọn o, ó láwọn kan mọ̀ ya wọ àdúgbò àwọn. Ìgbà tí wọ́n dẹ̀ ya wọ àdúgbò, etí wọ́n ń sọ ni pé gbogbo àwọn tó ṣe solar ládùúgbò yẹn, ó ní wọ́n sọ pé wọ́n gba solar permit, pé wọ́n dẹ̀ sọ pé òṣìṣẹ́ Lagos State làwọn. Mo rò pé nígbà tí èsì pé orí wọn wá burú, iná ọ̀dà, inú òkùnkùn lẹ́jọ́ àwọn èèyàn sí ló fa nǹkan tó pọ̀lọpọ̀ fi ń ṣe solar. Àtúnṣe wa ń gbọ́ kẹ́nìkan tó wá sọ pé wọn tó gba pàmìtì kan tó ṣe solar sórí ilé wọn. Ẹ jẹ́ kí n tiẹ̀ wo fídíò yẹn náà, bóyá tí bá tiẹ̀ lè rí ká tiẹ̀ jọ gbọ́, kájọ gbọ́ ọ́díò tó wà nínú ẹ̀. Èmi gbọ́, mo fọ́ o.
Lagos State.
Ẹ̀díje bá jẹ́ máa fọkàn sọ̀rọ̀ yìí, dákun.
Bàbá mọ̀ ń jáde yín.
Tẹ bá mọ àwọn people yẹn jọ, wọ́n ní àtúnṣe solar ń pa máa gbàwé fún solar. Ẹ wò wọ́n o, mi ì mọ ibi tó ti wá o. Wọ́n náà máa gbàwé fún solar, mi ì gbọ́rọ̀ ẹ̀rí nípa máa gbà púfà fún solar. Ibi tẹ bá ti wá, ẹ jọ, ẹ jọ, ń bọ̀ lọ́fíìsì yín. Ẹ̀hẹ́n.
Nínú fídíò yẹn, fídíò ni, ṣùgbọ́n mo kàn play voice bẹ̀ pé torí pé voice bẹ̀ gangan òun là need. Wọ́n ní wọ́n sọ pé òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó làwọn, pé wọ́n tó ya wọ àdúgbò wọn, pé wọ́n náà tún ti bẹ̀rẹ̀ pé gbogbo ẹ̀ bá ṣe sólà ládùúgbò àwọn, bóyá gbogbo àdúgbò náà ti fẹ́ máa ṣe ń sìn o bọ̀ ládùúgbò tiwọn. Wọ́n náà sọ pé Lagos State Government ló rán wọn pé gbogbo ẹ̀ bá ṣe sólà sórí ilé ẹ̀, ó gbọ́dọ̀ gba permit kó tó ṣe sólà. Ṣé lẹ́yìn tíjọba ju àwọn èèyàn sínú òkùnkùn tán tó fowó ara wọn ra sólà lẹ́tún máa ní kó tó gba permit? Mo ní ìpàdé lórí ètò kò di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, òun lọ̀rọ̀ títa àwọn ọlọ́pàá tí mo sọ lẹ́ẹ̀kan pé ọ̀gá àwọn ọlọ́pàá ti sọ o ipe tẹ́ ẹ bá rí ọlọ́pàá kọ́lọ́pàá eléyìí tó bá ń yọ yín lẹ́nu àbúfẹ́ máa yẹ fóònù yín wò, wọ́n ní ẹ tètè pariwo ẹ̀ síta, kẹ́ẹ̀dẹ̀ máa record ọlọ́pàá tó bá ti di pé fẹ́ máa tọ́ bọ̀ yín lápò, àbọ̀fẹ́ máa tọ́ bọ̀nú ara àwọn obìnrin, àbínú páàgì, àbínú pọ́ọ̀sì wọn. Ẹni tó bá rí pé rúfin, ẹ gbé lọ sí àgọ́ ọlọ́pàá. Wọ́n ní ṣùgbọ́n ọlọ́pàá tó bá ti jẹ́ pé iṣẹ́ tó ń ṣe ń títì tó bá ti yàtọ̀ sí iṣẹ́ tí wọ́n gbé fún lójú pópó, wọ́n ní kẹ́ ẹ máa record wọn. Wọ́n ti sọ pé ọlọ́pàá kọ́lọ́pàá kò láṣẹ láti máa yẹ fóònù ẹni ẹlẹ́ni wò. Àwọn èèyàn tó dẹ̀jà aráàlú, wọ́n láǹfààní láti record ọlọ́pàá tó bá wà lẹ́nu iṣẹ́ wọn. Lọ́lọ́pàá tó bá wá ní kán má record òun, ó túmọ̀ sí wípé ẹbọ ń bẹ lẹ́rù rẹ̀ ni. So kí yẹn dàbí ìròyìn táwọn èèyàn máa mú dání pé ẹ máa record àwọn ọlọ́pàá tó bá ti ń tasẹ̀ àgẹ̀rẹ̀ kọjá ààyè wọn nígbà tí ẹ bá dá yín dúró. DJ Babjé, lórí ọ̀rọ̀ tó ga àwọn ọlọ́pàá sọ yẹn pé káwọn ti tú àwọn èèyàn lẹ̀ pé kán máa record ọlọ́pàá, tọ́lẹ̀ sọ pé ọlọ́pàá ò láṣẹ àti máa ní mú fóònù ẹ wá, ọ̀rọ̀ náà tiẹ̀ máa ń rùn létí èyí ń tọ́ bọnú àpò rẹ̀.
Alhaji.
Bọ́gà ọlọ́pàá ṣe tú àwọn èèyàn lẹ̀ yẹn, abalẹ̀ ẹyọ kan nìyẹn lórí kámẹ́rà. Abalẹ̀ ẹyọ kan nìyẹn. Ẹ̀ẹ́kejì níbẹ̀ òun ni ti àwọn onísólà tó ń sọ̀rọ̀ permit. Eléyìí tó jẹ́ lẹ́ẹ̀kẹta, òun ni òun lọ̀rọ̀ tí Mohbad tí wọ́n ní wọ́n sọ pé ẹ̀ nóòtì àwọn kìnìún yẹn, ṣé kò gbé fóònù bẹ́ẹ̀? Ṣé ẹ̀ nóòtì wọn?
Mo ń lò tẹ̀.
Ẹ já múlẹ̀ ẹ̀kọ́ kan.
Bàbá, ṣe rí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta ni ó bomi sí mi lọ́kàn. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn ọlọ́pàá, torí gbogbo ọ̀rọ̀ tó wà ní ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tó wà nílẹ̀ yìí, ẹ má jà kúrọ̀ tanra wa, ọ̀dọ̀ ọlọ́pàá náà ló máa yà sí. Àmọ́ ká kọ́kọ́ mú tàwọn ọlọ́pàá yẹn kúrò nà, torí tábáníkà wo Nàìjíríà nísìn lórí ọ̀rọ̀ ọlọ́pàá tó jẹ́ pé agbófinró la pè wọ́n, Agbófinró la pè wọ́n, tó wá jẹ́ wípé àwọn ló ń gbé òfin ṣánlẹ̀, ló ń jan òfin mọ́lẹ̀. Ṣé wọ́n tún lọ sí ní tèmi tí ẹ fẹ́ béèrè, ṣé nígbà tí wọ́n wà ní training school, tí wọ́n ń lọ fún orientation, tó ń lọ fún gbogbo ẹ̀, ṣé wọ́n sọ fún wọn wípé kó máa fa báàgì mọ́yán lọ́wọ́, kó máa béèrè pé àwọn fẹ́ yẹ pọ́ọ̀sì wò, àwọn fẹ́ yẹnu ara wò, àwọn fẹ́ yẹnu lórí kíni?
Kò tiẹ̀ bójú mu.
Lórí sẹ́rí níbi tí a ti wà incompetent, tó jẹ́ wípé a mọ̀ nǹkan tá à ń ṣe ní Nàìjíríà, tó jẹ́ wípé iṣẹ́ ọlọ́pàá ti di nǹkan tó jẹ́ wípé kinní tó ti jẹ́ pé tajá tẹran, ẹni tí ó wà educated, àti ẹ̀ sọ wípé bóyá ó tiẹ̀ nídìí any educated something lọ much, but at least ẹni tó lọ́gbọ́n orí lọ́ fi ń ṣe ọlọ́pàá. Àmọ́ wọ́n ti fi ṣe wípé ẹ tí pátì wọn bá ti wà ń bẹ̀, tajá tẹran lọ́ máa kó sí iṣẹ́ ọlọ́pàá. Ẹni tó wà competent, ẹni tí ó wà competent, ẹni tẹ́ mọ̀ wípé tó bá débẹ̀ ọkọ̀ fẹ́ tìtorí pátì, torí mo ti rí nsìn pé tí pátì kan bá ti débẹ̀ nsìn, ó máa káwọn tiẹ̀ náà mọ̀ sí ni, torí pé wọ́n ti promise àwọn èèyàn níṣẹ́, wọ́n ti promise àwọn èèyàn nígbà, wọ́n ti promise àwọn èèyàn níyàwó, so wọ́n ti believe wípé tàbá wọn ṣe débẹ̀, à ìwọ wàá lọ fọlọ́pàá ni o, ìwọ wàá ṣe kinní kan ni o. Ẹ̀yẹn wá béèrè pé ṣáwọn people tẹ́tí ẹ̀ fẹ́ ẹ̀ re-employ sínú ọlọ́pàá tẹ́ fẹ́ ṣe yìí, ṣé wọ́n mọ nǹkan tó fẹ́ lọ ṣe ń bẹ̀? Torí most of them, torí nǹkan tó ń rí ló ṣe ń wu ẹlòmíì pé kóun náà join ọlọ́pàá, kóun lè lọ máa lo agbára yẹn bó ṣe wu òun. Alájì, ẹ worú fídíò tó lọ viral lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí FRSC èho officer káti ẹ̀ sọ wípé ẹni tí ẹ arrest olùfin onípòhùn ní international driver's license which is from the state. Ẹ dẹ̀ mọ̀ pé lábẹ́ òfin tọ̀dọ̀ ti wá Nàìjíríà, ó nídìí láti gba nǹkan kan sí. Ẹ ṣe fi ara balẹ̀ gẹ́gẹ́ bíi wípé ẹ̀yin náà ti wà lábẹ́ yí pé ẹ̀ ń ṣiṣẹ́ fún ìjọba. Kò sí bẹ́ẹ̀ nìyẹn ṣe rúdù sí, kò sí bẹ́ẹ̀ nìyẹn ṣe jẹ́. Ẹ máa farabalẹ̀, ẹ máa ṣàlàyé fún sẹ́yìn náà. Ò kí ń wo, ẹ kí ń wo so many things, ẹ kí ń wo àwọn videos from outside ni? Ṣé ẹ kí ń wo àwọn ọlọ́pàá ìlú òyìnbó bó ṣe ń ṣe ni? Gbogbo ẹ̀dẹ̀ lẹ́ ń rí. Ẹ̀yin náà dẹ̀ believe wípé a tó bẹ́ẹ̀, a jù bẹ́ẹ̀ lọ, a lè máa figagbága pẹ̀lú àwọn òyìnbó.
Kò bá jẹ́ pé bá ṣe ń ṣeré ni.
Tó bá jẹ́ pé bó ṣe ń ṣe That is it, Alhaji.
ìlú wọn ò lè gòkè àgbà. Ibo náà fẹ́ gbà gòkè?
Torí tá a bá sọ lọ sọ́bọ̀ wọn á níyẹn, kí ló ń ṣe bẹ́ẹ̀ yẹn táwa náà ò ṣe?
Ah, ìtàn ṣe tá a ṣe pọ̀.
Ìtàn tí ẹ̀ ń ṣe rádaràda tẹ́ ẹ̀ ń ṣe, òṣì tẹ́ ẹ̀ ń ṣe, tẹ́yìn ọlọ́pàá ń ṣe, wọn ò ń ṣe lọ́hùn yẹn. Ẹni tó bá ṣe, ó máa fi ojú winá òfin bọ̀, torí pé ẹ ti mọ̀ wípé kò sẹ́ni tẹ́ lè bá wí, mí ìdẹ́ lè bá wọn náà wí, torí gọ́ọ̀mẹ̀ntì rádaràda tá a ní tọpọlọ wọn ò pé, tó jẹ́ wípé tó bá ti rí wípé àwọn ẹni yìí wọ́n ń ṣe rírọ àwọn FRC something yẹn, tó bá fi dídè mi, gbogbo wọn pátápátá ní iṣẹ́ máa bọ́ lọ́wọ́ wọn, wọ́n á fẹ́ lomi replace wọn, torí wọ́n lack orientation. Alhaji, kíní yẹn is a disgrace, disgrace ni lábẹ́ bó ti lè wù kórí. Aṣáàrí àwọn case tó jẹ́ wípé táwọn ọlọ́pàá yẹn bá máa handle, ẹ rí bó ṣe máa handle ẹ̀ pẹ̀lú kíní. Kò sí bí ẹni yẹn ṣe wà aggressive tó, kò sí bí ẹni yẹn ṣe ń bínú tó, kò sí bí ẹni yẹn ṣe ń sọ̀rọ̀ sí ọlọ́pàá tó, kò sí bí ẹni yẹn bá ṣe ṣe sí ọlọ́pàá tó, ọlọ́pàá yẹn máa ní sùúrù. Àmọ́ àwọn ọlọ́pàá tí wo ò ní sùúrù. Ìgbà yẹn lẹ́gbẹ́ gbọ́, "Why you videoing me?" lẹ́nu ọlọ́pàá. Kí ló dé tó gbé kámẹ́rà sí mi lójú?
Àmọ́ ga wọn ti sọ̀rọ̀ pé Ó ní kò sí tó burú kí wọ́n máa fídíò wọn. Ó lè tọrin tó bá pé iṣẹ́ tó ń ṣe dá lójú. Ó ní kò sí tó burú kí wọ́n fídíò ẹ. Ọlọ́pàá tó bá ní ẹ máa fídíò, ó ní ẹ máa fídíò rẹ̀.
Alájì, Alájì, mo wo fídíò kan, mi mọ̀ bí àjọ wo of recent náà ni. Wọ́n mú àwọn kì í ṣe pé bóyá ẹ mú àwọn èèyàn for anything. Ẹ dá mọ́tò wọn dúró. Ẹni kan park, wọ́n park, wọ́n ṣe gbogbo ẹ̀, search. Ẹ wá ní kó kúrò níbi mọ́tò wọn. Àwọn èdè náà wọn ò lè kúrò níbi mọ́tò. Ẹni kan mú kọ́kọ́rọ́ wọn, wọn náà wọn ò lè mú kọ́kọ́rọ́ wá. Ẹ wá ní wọ́n ń gbó yín lẹ́nu. Ẹ wá ní kó máa bọ̀. Àwọn yẹn wá tàn kámẹ́rà wọn á ní ẹ jẹ́ ká máa lọ bí tẹ́ ń lọ. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí nínú wọn. Ibo la wá mú wọn lọ? Ẹ̀yìn kíní bus stop lẹ wá ń kó wọn lọ. Ẹ fẹ́ lọ gbowó lọ́wọ́ wọn láì ṣe pé wọ́n ṣe anything. Ọlọ́pàá, nígbà tí kámẹ́rà yẹn máa débẹ̀, wọ́n ti dá àwọn èèyàn dúró jọ síbẹ̀.
Láwọn tí wọ́n ti mú tẹ́lẹ̀.
Tó ti mú tẹ́lẹ̀, tó wá ń ṣe, "How much you get for pocket inside?"
Kódà.
Ẹ dẹ̀ ní kó máa respect yín. Alájì, tí ogun bá máa ṣẹlẹ̀ ní Nàìjíríà, ọlọ́pàá ló ìsáìdì, ọlọ́pàá ló ti máa bẹ̀rẹ̀. Ẹ má jẹ́ parọ́ fún yín. Ọlọ́pàá orí ṣẹ́rí orí ọlọ́pàá àtòrí NEPA ló ti máa bẹ̀rẹ̀ tí ogun ńlá sì tó jẹ́ pé ó máa ṣẹlẹ̀, táwọn èèyàn máa dìde. Kékeré làwọn èyí tá à ń rí tó yẹ pé wọ́n máa ní wọ́n nu ọlọ́pàá, wọ́n ṣe kinní kan. Alájì, wọ́n máa dáná sun ọlọ́pàá. Eléyìí ò ṣe, I'm not supporting violence, but ibi tí wọ́n ń ti àwọn èèyàn dé, because mo believe pé àwọn ló yẹ kó wà calm jù. Nígbà tí kò tiẹ̀ kò dé, kò yà mí lẹ́nu, Aláàjì, ìgbà tó yẹ pé ọlọ́pàá tóun náà bá jí pàrágà nǹkankan, ẹ máa bá wọn lé pàrágà ni. Ah, ní kọ́ àwọn náà máa ṣe life tiwọn, because they have their own life to live, but they are not a good example. Wọn kì í ṣe good example. They are very useless. I'm not sorry to say it. Àwọn ọlọ́pàá Nàìjíríà, wọ́n useless. Ẹ ẹ pé àwọn kan dá, gbogbo wọn wọn dá. Látòrí IG, wọn ò dá. Tí wọ́n bá dá ní, Aláàjì, tí wọ́n bá dá, ó yẹ kí wọ́n ti dá wọn tó jẹ́ pé wọn ò fit fún iṣẹ́ yẹn. Ẹ má ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Eléyìí ò sọ̀rọ̀ pé bóyá wọ́n sọ̀rọ̀ séyàn kan. Látòrí IG, ó yẹ kó ti mọ station kọ̀ọ̀kan àwọn tí wọ́n máa dá dúró, tí wọ́n dẹ̀ gbọ́dọ̀ sọ wípé àwọn ò gbọ́dọ̀ gbọ́ anything látọ̀dọ̀ wọn mọ́. Wọ́n dá wọn dúró.
Àmọ́ Wọ́n wá fáwọn ìròyìn kan tó wa létí. Wọ́n ní IG tuntun tó wá wọlé, wọ́n ló ti ń fọ agbo ọlọ́pàá mọ́.
Alájì, kọ́ ya fọ́ mọ́ ni.
Torí tá à ń gbọ́ nìyẹn. Wọ́n ní kódà gan ọ̀gá ọlọ́pàá tó bá ṣe mọ̀nàmọ́ná, wọ́n ní wọ́n fi wọ́n jófin ni.
Ọlọ́run á jẹ́ kó lè ṣe délẹ̀.
Tó bá lè máa lọ bẹ́ẹ̀ kò bá dáa.
Tí kì bá sọ̀rọ̀ ẹnu.
Tó bá lè máa lọ bẹ́ẹ̀ kò bá dà.
Alájì, tí kì bá sọ̀rọ̀ ẹnu, IG tó kú òun bẹ́ẹ̀, kí làwọn náà ṣe ń gbà yẹn náà? Ṣebí gidigidigidigidi wọ́n dá àwọn kan dúró, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe gbá, wọ́n ṣàwò. Gbàtà máa gbọ́ v gbogbo ẹ̀ die down ni, gbogbo ẹ̀ die down ni. Ọlọ́run jẹ́ kí wọ́n lè ṣe débi àmì. Tabaníkà wò dáadáa, torí tó bá sọ̀rọ̀ lọ, tó sọ̀rọ̀ bọ̀, àwọn ọlọ́pàá iná lọ́ máa fira wọn wé àwọn ọlọ́pàá tó wà ní outside. Nigeria my country, Nigeria, mo ti rí pé ọlọ́pàá ò ní body camera. Kámẹ́rà tí wọ́n ń sá fún yẹn, ṣe bó yẹ kí ọlọ́pàá ní body camera? Ọlọ́pàá ó yẹ kó ní body camera òun gangan fúnra rẹ̀, because kò mú ẹni tó kò mẹ́ni tó fẹ́ lọ bá, ó ń láti tan kámẹ́rà, torí tẹ́niyẹn náà bá fàbọn yọ, tóun bá tètè shoot ẹ̀, wọ́n lè tètè mọ̀ pé òun defend ara ẹ̀ ni. Ó yẹ kí ọlọ́pàá fúnra rẹ̀ ní body camera.
Kó kálukú jọ tàn síra wọn lórí.
Kọjọ tọ̀ síra wọn. Alájì, ní outside bá àti bẹ́ẹ̀ mi ò bá tiẹ̀ tí ì débẹ̀, à ń wònú TV, a dẹ̀ ń rí nínú documentary wọn. Tó bá ti dẹ́ ẹ dúró, wọ́n á tan body camera wọn straight forward. Ọlọ́pàá máa tan body camera ẹ̀.
Kò ní dàbí pé bóyá ẹnìkan parọ́ mẹ́nìkan.
That is it. Fún investigation ni. Gbogbo tó bá dẹ̀ ń ṣe, tó bá ń sọ, gbogbo ẹ̀ máa wà recorded. Kí wá lọ́lọ́pàá ń sá fún kámẹ́rà sí? Ẹni pé àwọn èèyàn ti gbọ́gbọ́n kámẹ́rà oní gíláàsì ń sìn.
Ó ní kódé mi gan ni. Ah, ọba tí wàá gbé ojú báyìí.
Àmọ́ tọ́lọ́pàá bá ti rí báyìí, wọ́n ti believe pé
Wọ́n ti ń gbọ́n. Kí lẹ̀yin bẹ̀rù fún?
Kí lẹ̀ ń bẹ̀rù fún?
Ọ̀dà mò ń record yín, ẹ̀yin náà record mi. Ọ̀sọ̀ parí, ẹ jẹ́ á record ara wa títí tá a fi jọ parí ọ̀rọ̀ tá a jọ ń sọ. Kí lẹ fẹ́? Kí lẹ dá mi dúró fún? Driving license ò ní, ìwé mọ́tò ò ní.
Gbogbo àwọn nǹkan yìí.
Ìgbà tí ọlọ́pàá mi ò bá padà, ó lè ní wáyé tẹ́ máa gbé èèyàn méjì tó sanra sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ah, ah, ọlọ́pàá
nínú mọ́tò mi.
Ṣé ẹ̀ṣẹ̀ ní kẹ́ni tó bá sanra wọ mọ́tò báyìí?
Wọ́n á ṣàwá ẹ̀sùn wèrè kan ṣáá ni.
Ọlọ́pàá tó bá ti ń sọ bẹ́ẹ̀ yẹn, wọ́n ní ẹ mọ̀ record wọn. Ẹ ti mọ̀ pé àwọn ẹranko inú ọlọ́pàá náà ń pè àwọn.
Wọ́n á ṣàwá nǹkan kan sọ ṣáá ni, ẹ̀sùn kan wọ́n á ṣàwá jáde ṣáá ni. Ẹ worú FRC, FRSC tí wọ́n mú man yẹn, Alhaji, ẹ̀sùn tó fi kàn wọ́n ò sọ fún láti ilẹ̀ o wípé ó máa ní ìdí ID, IDC kan àbí IDP dẹ̀ lọ ní pé ó máa nídìí àbí nǹkan kan. Ẹsẹ̀ mú dé station yín, ẹsẹ̀ lọ ronú sí ẹ̀sùn tẹ́ fẹ́ fà sí lọ́rùn kó tó ti wá pé wá sọ pé ẹ kó lọ court, ẹ wọ́n fẹ̀sùn pé kò ní ID kìíní kan. Àwọn tí wọ́n wà duty gangan, wọn ò mọṣẹ́ wọn níṣẹ́. Ọ̀gá ló ṣẹ̀ máa sọ fún wọn wípé ah, wàhálà lẹ́gbẹ́ wáyé o, àfi káyà wá báyìí máa fi ẹ̀sùn kan ẹni yẹn o. All in the name of ẹ ṣàfẹ́ gba bribe, ẹ fẹ́ gbowó. Kí ló wà ń bẹ̀ pé ah, lóòótọ́ o, brother mi o, ah, o ní American driving license o, àmọ́ ó sì níwèé kan nígbà tó jẹ́ pé àwọn gan fúnra ara wọn, wọn ò mọ̀. Alhaji, mo lè sọ fún gbogbo àwọn tí wọ́n dúró síbẹ̀ tọ́ni yẹn, "Let's drive to our office." Alhaji, kẹ́lẹ̀ bá mọ̀ wípé they are all after money.
Lọ́pọ̀lọpọ̀ gbogbo àwọn tó wà níbi
Lọ́pọ̀ àtọlọ́pàá àti anything, tí wọ́n bá mú èèyàn kan
tó fi máa wọn road safety, àwọn VIO.
VIO, tí wọ́n bá mú èèyàn kan, ṣe béèyàn kan ló yẹ kó lead mọ́tò yẹn lọ sọ.
Àbí gbogbo wọn ni wọ́n.
Gbogbo wọn ló máa padà. Wọ́n dẹ̀ ẹ ti máa mọ̀ wípé iṣẹ́ tó wá ṣe ń bẹ̀ yẹn, wọ́n fẹ́ wá pọ̀ àwo ni.
Ẹ wò.
Ṣe bóyá kọ́ ni, ah, officer kìíní kankan, ẹ lead wọn lọ sọ́fíìsì.
So káwa sì mọ̀ mójútó àwọn mọ́tò àwọn mọ́tò míì tó bá ń.
Káwá Gbogbo wọn pátápátá.
Ṣùgbọ́n ẹni tó bá ti mú wọn close wọ́n á lọ yẹjú tiẹ̀
tó bá ti mú wọn close, wọn close as at that time. Tiẹ̀ náà kó tó padà wá.
Wèrè lọ́lọ́pàá.
Does that make sense? So make sense? Amẹ́ríkà tá à ń fira wa wé, tá a believe pé a lè máa fi gágágbá pẹ̀lú, tí wọ́n bá ti mú ẹ, àwọn ò tí ẹ nídìí kínní, wọ́n ti record ẹ̀, wọ́n ti já ticket lé ẹ lọ́wọ́. Tó bá bí ẹrẹ ìwọ rúfin.
Wọn tiẹ̀ nídìí kan lé ọ káàkiri.
Wọn nídìí ṣá ní Nàìjíríà ṣá ní nǹkan kan record kan tó jẹ́ wípé wọ́n máa ṣe, wọ́n máa ní kéèyàn káwọ́ sórí machine kan ní pé ó fi ẹ̀sùn ẹ̀ wọ́n fẹ̀sùn gbé ẹni yẹn kíní kan kíní kan, bóyá kò ní drive fún bí oṣù 3. Wọ́n ní tó bá ṣe ń gbé ọwọ́ lé wheel báyìí, tó gbẹ́sẹ̀ lé kíní báyìí, wọ́n ti mọ̀ ní ọ̀dọ̀ wọn. Wọ́n á dẹ̀ gba ilé agbó pé n tó fẹ́ ṣe yẹn, tó bá ti lè bọ́ ta, ó dáràn o. Ṣáni ní Nàìjíríà àní àdèmá máa fira wa wé àwọn tó wà ń ta àwọn òyìnbó. A máa ní advance jù wọ́n lọ, alọ́pọlọ jù wọ́n lọ. Kí la fi da jù wọ́n lọ? Alájì, tó bá yá, a máa blame ìjọba, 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 ìjọba. Àwa ara wa gan. Ókè ń sìn, ẹ worú àwọn ọlọ́pàá yìí ń sìn, ṣéjọba náà ló tún máa sọ fún wọn pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, nígbà tó yẹ pé ẹ ti lọ training, ẹ ti lọ school?
Ojú ìjọba ò tiẹ̀ tó ń tán ṣe.
Tó ń ṣe.
Ọ̀tọ̀ ní tí ìjọba nìkan wà ń bẹ̀ fún, ọ̀tọ̀ ní táwọn ṣe. Ẹ ọlọ́pàá mi ò bẹ̀rù Ọlọ́run rárá bẹ́ẹ̀ ṣe ń wò.
Ṣé ìjọba náà ló tún máa wá kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa ṣiṣẹ́ yín?
Ẹ wo, ọ̀rọ̀ tọlọ́pàá ká fi ẹnu adákẹ́ ni. Ẹ jẹ́ kí a gbọ́ ìpolówó ṣó wa. Tá a bá gbọ́ ìpolówó tán, kẹwàá jẹ́ a lọ sórí ọ̀rọ̀ àwọn oní solar permit.
Ẹ a ṣe máa kọ́ lọ ọ̀dọ̀ mo
Ok, ẹ fẹ́ jẹ mọ́sà díẹ̀ lọ́dọ̀ tí Mohbad yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ jẹ mọ́sà rẹ̀ ní tẹ́tí.
Bẹ́ẹ̀ ni, kí n tó wá wọ ọ̀tà wọn ṣẹ́rí táwọn oní tó là yẹn, ẹ má yẹn parọ́ fún yìí pé ní ó wà lẹ̀ lò ó wà lẹ̀. Ṣẹ́rí aláàjì, mo ti sọ fún yín láti last week, mo ti ní tí n bá ṣe ń ṣe ètò lẹ́nujọ́ mẹ́ta Kẹ́ gbà bẹ́ẹ̀, torí ara ṣẹ́rí ara ń kan mímì gbọ́dọ̀ parọ́.
Ká gbà bẹ́ẹ̀. Ah, ọ̀dà ẹ̀jẹ̀ agbọ́pọ̀lówó tó ẹ̀yìn yẹn wa ṣó wa sì ń bọ̀ lọ́nà o. Ẹ má gbàgbé, ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ wa dénúdénú, ẹ jọ̀ọ́ o, ẹ support wa o, ẹ jẹ́ kí ṣòyẹn ó lárinrin o, àti preparation ti bẹ̀rẹ̀ o.
Ó ti bẹ̀rẹ̀.
Ẹ jẹ́ agbọ́pọ̀lówó, à ń bọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó wọn máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.
Tó DJ Babjé.
Alájì.
A kí àwọn èèyàn pé wọ́n káàbọ̀ lẹ́yìn tí a dé láti abala ìkéde àti ìpolówó ọjà.
wọn. Akíwọn.
Ẹni ká lọ sọ́dọ̀ mọ́sẹ̀kù Mohbad for now.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ amúdí ẹ̀ níbẹ̀ náà.
Ẹ ṣe rí ẹni tí ká ní pé ṣe rí ọ̀rọ̀ Mohbad, ẹ̀mí ìtú ní mo ṣe ní àwọn ọlọ́pàá náà ní.
Ọ̀rọ̀ gbogbo ṣáàṣe lórí alábàáwọn.
Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lẹ́ni, ọ̀rọ̀ wọn, orí wọn ló dá sí. Ọ̀rọ̀ ọlọ́dọ̀ ọlọ́pàá ní gbogbo ẹ̀ dá lé lórí. Ìlú tá a ti bára wa náà ni. Ká ní pé kì í ṣe ìlú tá a ti bára wa, irú eléyìí náà ń sìn, ó yẹ kí wọ́n ṣẹ́wọ́ sí Lizzy Anjorin ni pé agbọ́n tó wí o.
Àdàbà ń pọ̀ gèdè bíi pẹ́yẹlé ò gbọ́.
Ẹyẹlé ń gbọ́ o, títìrì báyìí ní tìrì. Kí ni tó rí o tó fi ní kọ́ máa kí bàbá ẹ̀ kó má gbà sí àwa àjọba lẹ́nu o pé kó wá lọ sin ọmọ ẹ̀ o? Àmọ́ ìlú tá a ti bára wa ni, torí ọ̀rọ̀ yìí ó ń dàbí ìgbà tó máa níyànjú, ó dàbí ìgbà tó máa níyànjú wípé a ti ń dé ibi tí à ń lọ. Àmọ́ tá bá tún wá wo sàkún ẹ̀ dáadáa, ọ̀nà sì jìn. Nítorí kíni? Nítorí bí case yẹn ṣe ti wá, bó ṣe ti wá lọ báyìí sìn, ẹ má jẹ́ ká kúrò tanra wa, case Mohbad ti lọ. Bàbá dẹ̀ ti fẹnu ara wọn sọ wípé case gan ti sọnù, àwọn ọmọ tí case wà báyìí. Ṣé lórí eléyìí, níbi tí bàbá gan ti sọ pé àwọn ọmọ tí case wà mọ́.
Ó mì pé gbogbo ẹ ti sọnù nìyẹn.
Gbogbo ẹ ti sọnù nìyẹn. Lẹ́wà ní kọ́ máa tí Kọ́ má tí ì lọ sin ìkú. Ọdún wo ló fẹ́ lọ sin òkú?
Kódà àwọn sọ débi pé tó bá fẹ́ jẹrà, kó jẹrà síbẹ̀.
Tó bá fẹ́ jẹrà.
Wọ́n ní kó sáà filẹ̀ bẹ́ẹ̀ náà ni pé torí if not, wọ́n náà tọ́pa.
Tọ́pa.
Wọ́n máa gbélé ayé.
Ṣé wọ́n ti wá Ṣé wọ́n ti pa, ṣé wọ́n ti wá lọ sọ́run báyìí?
Wọ́n gbélé ayé.
Ṣé wọ́n ti lọ sí ọ̀run báyìí báyìí? Alájẹ, má yẹ ká kúrò tọ́ra wa. Ṣẹ́rí, tó bá jẹ́ pé èèyàn kan tó jẹ́ pé mi ò mọ̀ sí àwọn
Sọ̀rọ̀sọ̀rọ̀.
Sọ̀rọ̀sọ̀rọ̀ tiẹ̀ yàtọ̀. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kan wà lẹ́gbẹ́ tó bá sọ̀rọ̀, èèyàn máa believe pé ah, ẹ jẹ́ ẹ wo Ẹ wo ọ̀rọ̀ yẹn dáadáa, ọ̀rọ̀ wà ńbẹ̀.
Ẹ wo ọ̀rọ̀ yẹn dáadáa.
Bọ̀ ẹni tó sọ̀rọ̀, tabaní ká wò ó finifini, Alájì, ká wò ó finifini dáadáa, kí ni aim and objective wọn lórí Ọ̀rọ̀ Mohbad yìí, nínú case Mohbad yìí.
ọ̀rọ̀ tí wọ́n sọ? Ok, ah, ẹ àwọn náà gbìjà Mohbad làwọn náà sọ̀rọ̀.
Ẹ irú ìjà wo ló ń gbè?
Pé wọ́n náà fẹ́ kó dídájọ́ òdodo.
Ìdájọ́ òdodo.
Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà ẹ pé ìjà ń bẹ́ńlẹ̀ láàrin àwọn àti Ìyábọ̀ Òjó.
Ìjà revenge lélẹ̀.
Ok, ṣébi tẹ́ ń lọ nìyẹn.
Ibi tí mò ń lọ gangan nìyẹn.
Ok.
Ìjà pé mo fẹ́ gba revenge mi lára ẹ̀.
Ó ti dá mi lóró, mo fẹ́ ṣe tèmi.
ó fẹ́ ṣe Tèmi padà.
Ok.
Ok, àwọn tí wọ́n sọ pé ok nsìn, ẹ má bínú bí n bá ṣe put ọ̀rọ̀ yìí ṣá. Wọ́n ní àwọn tí wọ́n pa Mohbad, tí wọ́n bá ti sin, tó bá ti lọ sí Mohbad, wọ́n á máa gbélé ayé báyìí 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 báyìí, wọ́n sì ń gbélé ayé náà nẹ̀. Then àwọn wo làwọn fẹ́ tọ́ka sí pé wọ́n pa Mohbad yìí o?
Ó sì ń sọ náà tó lára wọn, Lizzy Anjorin máa ń dàkọ̀ Ìyábọ̀ Òjó.
Thank you. Kí ló dé tó fi ń dárúkọ Ìyábọ̀ Òjó? Torí ìjà tó ti wà ńlẹ̀ náà ni. Gbogbo nǹkan tá à ń sọ, gbogbo nǹkan tá à ń sọ, kò sẹ́ni tó lè mú proof jáde. Ibi tábà tún ti wá rí proof, bàbá fúnra wọn ti fi ìwà wọn àti gbogbo nǹkan wọn àtètè àti gbogbo ẹ̀, wọ́n ti fi da ojú gbogbo ẹ̀rú. So kò lè jẹ́ ká rí proof, kò lè jẹ́ ká rí proof rárá. So gẹ́gẹ́ bí mo ń bọ̀rọ̀ lọ pé ká ní pé ẹni tí a mọ̀ wípé wọn àwọn àtẹ̀yàn kan ò jọ ní fàmí ń fa ẹ́.
Pé ẹ bá lísì sọ̀rọ̀ yìí dáadáa.
Àbá listen sí ká tẹ̀lé, àbá ní ká listen sí ká tẹ̀lé, but ẹni tí ó sọ̀rọ̀ yìí, revenge la rí pé ó fẹ́ gbà. Gbogbo ọ̀nà làwọn náà dẹ̀ fẹ́ fi rí revenge. Alájì, tí n bá débi kan sí, tí mo gbé kámẹ́rà tí mo tàn, tí mo ní Ìyábọ̀ Òjó jí mi ní pẹ́ẹ́ni o, Lizzy Anjorin máa gbé sínsìn.
Ok, ibi tẹ́ ẹ̀ lọ ti ń yé mi.
Aha, so gbogbo ọ̀nà lẹ́ni ìfẹ́ fi gbá revenge lórí Ìyábọ̀ Òjó. So wípé wọ́n wá sọ fún bàbá Mohbad pé kọ́ máì tí ì ṣe kínní lọ́dọ̀ tèmi, kí bàbá yẹ̀ wò dáadáa, tó bá yẹ pé wọ́n lè yẹ̀ wò ó. Kì í sọ̀rọ̀ tó lè tẹ̀lé, kì í ṣẹni tó lè sọ̀rọ̀ tó lè tẹ̀lé advice yẹ, torí ibo ni wọ́n wà nígbà tí gbogbo ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀? Ìbáraẹni méjì làwọn náà dá sí, torí wípé wọ́n wò pé àwọn lè gbabẹ̀ gbá revenge fún tó bá ṣẹlẹ̀ ni. Ok, ẹ wo, tó bá jẹ́ pé lóòótọ́ wọ́n wà lórí pé ọ̀rọ̀ Mohbad, gbogbo nǹkan ìgbà kan àwo kan, Alhaji, wọ́n lè dídí wọ́n lè wọ́n ẹ wo fíìmù tí Ìyábọ̀ Òjó ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. Ṣe báwọn náà ti ṣe analysis yẹ, wọ́n ní kóòdù.
Ta ló ní òdùn?
Lizzy.
Ok, wọ́n ní fíìmù yìí òdùn.
Wọ́n ní òdùn.
Bó o lọ́gẹ́ sí ní time láti wo fíìmù, kò yẹ kí wo fíìmù ta wọn.
Wọ́n ní Ìyábọ̀ Òjó kọ́ ló ṣe, òun kọ́ ni executive producer ẹ̀ soso bẹ̀bẹ̀ rí kọ́ àbí kí ló ń pè ní kinní kan. Báwo lẹ ṣe mọ gbogbo ilé ẹ ṣáà ń wá gbogbo nǹkan? Òun ni mo lè sọ pé ká ní pé kì í ṣe ibi tíjà wà.
Tẹgbẹrẹgbẹ tẹgbẹrẹgbẹ.
Ta a lè wo pé oh fine, wọ́n rọ̀rọ̀ yẹn sọ kinní kan, bọ̀ eléyìí a ti mọ̀ pé wọ́n fẹ́ fi wá.
So etí ọkàn yìí tẹ́ ẹ̀ ṣe fẹ́ fọkàn sí eré àyẹn ni pé torí pé wọ́n ń jà.
Wọ́n ń jà, gbogbo ọ̀nà dẹ̀ ní kálukú náà fẹ́ fi wá revenge. Ta ni àwọn? Ok, àwọn wo ni wọ́n sọ fún pé àwọn tí wọ́n pa Mohbad ẹ wọ́n á máa gbélé ayé?
Àwọn kan kún wọn papọ̀ ni.
Wọ́n kó wọn papọ̀ sójú kan.
Gbogbo wa la mọ ibi tó ń lọ, ibi tó mọ̀rọ̀ lọ. So tabanika tẹ́mi lórí ọ̀rọ̀ yìí, ní tẹ́mi máa sọ ni wípé revenge lẹni yìí ń gbà, so kì í ṣe ọ̀rọ̀ tí ta lè sọ pé ká tẹ̀lé.
A lè Ok, ká kúrò lórí ẹ̀ gbà yẹn, ẹ já kúrò lórí ẹ̀, ẹ já lọ sórí ọ̀rọ̀ àwọn tí ọjọ́ pé díẹ̀ ni wọ́n fi yàtọ̀ sí wà NEPA.
Alhaji.
Wọ́n ní gbogbo àdúgbò yẹn, kódà fídíò ni mò ń wò báyìí, àdúgbò yẹn wọ́n ya wọbẹ̀, wọ́n ní gbogbo ẹni tó ṣe solar, wọ́n náà gbọ́dọ̀ gba permit.
Nígbà wo ni government, Lagos State government tún gbé lọ ilé ìjáde? Iná wo lẹ fáwọn èèyàn?
Èyí ló wọ́n fáwọn èèyàn ná. Inú òsì bí wọn, wọ́n gbà fọlọ́hún.
Mo mọ̀. Ẹ lọ gba tax lórí wípé ẹ fáwọn èèyàn ná, kẹbẹ̀rẹ̀ sí ní pín tax fáwọn èèyàn pé ẹ àfún yín ní owó rẹ̀ o.
Ẹ gbowó yìí
Ṣé ọwọ́ gọ́ọ̀mẹ̀ntì lọ ti gba solar? Alájí, olórí burúkú làwọn èèyàn o.
Akànmọ́ ni wọ́n ń lu àwọn NEPA.
Alájì, ibi tí mò ń lọ gangan nìyẹn. Alájì, mò ń lọ bẹ̀ yẹn because akọ ni wọ́n ń lu NEPA ni. Ṣé tí wọ́n bá yọ àdá ti àwọn eléyìí sí tó bẹ̀rẹ̀ sí ní ṣá wọn, ṣé wọ́n jẹ̀bi? Alájì, ṣé àwọn people jẹ̀bi? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Àwọn èèyàn tún wá owó. Ẹ mọ list solar ń sìn péyàn ṣe solar kékeré tó lè gbé fáànù, tó lè gbé pé bọ́ọ̀bù.
Mílíọ̀nù. Ṣe fáànù àbí
Fáànù àti bọ́ọ̀bù lásán, ẹ ṣe máa ní tó 700, 800,000 ní ṣe bó ti mọ.
Ṣé tí yóò tán náà nù lé?
Tó kàn máa tan náà nù lé.
Àìrọ̀ yẹn ẹ mọ̀ ẹ ń gbẹ bá dọ́nà mílíọ̀nù lọ́wọ́ ẹ máa sọ̀rọ̀ yẹn.
Ẹ tún gbọ́.
700K.
No, mo kàn ń sọ ní bóyá ẹ tún ẹ̀ tún lè mọ.
Àwọn tẹ́ ń sọ bóyá àwọn standing fan tí wọ́n ń tàn títì tí gílóòbù mẹ́rin bá wá, Kì í ṣe pé iná inú ilé yóò tàn o.
bá wá.
Ẹ kàn fi gílóòbù yẹn há bí ara igi kan kọ́rakọ̀rọ̀ yàrá yín, àmọ́ ẹ̀pẹ́ ṣe sólà tí yóò tanná fún yín báyìí. Kẹ́nìkan tó wá rọ́jú kó tó ṣe tán, kẹ́nìkan tó máa bọ̀ kó tó ní.
Alájí, ṣé gọ́ọ̀mẹ̀ntì yá wọn lówó láti ṣe solar ni? Ṣé gọ́ọ̀mẹ̀ntì ta solar fún wọn ni?
Kódà bí Kódà bí ẹ̀ takọ̀ yẹ kí wọ́n sọ pé wọ́n ní wọ́n sọ pé àwọn gbọ́dọ̀ gba permit ládùúgbò yẹn.
Àbọ̀ fún wọn ní installment? Permit, mi ò gbọ́ rí.
Kódà wọ́n wọ uniform, aṣọ wọn ju aṣọ àwọn VIO báyìí. Solar permit báwo tún ni?
Alájì, wọ́n ti ń sún àwọn èèyàn débi wípé bẹ́ẹ̀ lómi ò bá rówó òbọ̀n.
Ẹ̀ ń tẹ́bí bá dẹ̀ ń pa, kò sí bí ò ṣe ní kanra mọ́ yẹn gbà mí o.
Alájì, bí ẹlòmí ò bá ní owó òbọ̀n, á lọ wá àdá tó pọ́n.
Àwọn nǹkan yìí kò dẹ̀ yẹ kó máa ṣẹlẹ̀.
Wọ́n á bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ ẹlòmíì ń bẹ́kú bẹ́ẹ̀.
Ṣé ẹ mọ̀ pé irú àwọn nǹkan yẹn ò dá láwùjọ?
That is it, wọ́n ti ń push àwọn èèyàn lọ síbẹ̀.
Irú àwọn nǹkan yẹn ò dáa, ká máa yọ àdá, ká máa yọ kùmọ̀, ká ṣùgbọ́n ìjọba ń dọ́gbọ́n ń jalè láwọn àdúgbò tá à ń sọ yìí. Àwọn ẹni ẹlẹ́ni òkùnkùn náà máa ń wà, wọ́n dẹ̀ struggle, wọ́n ṣe solar sílé wọn. Ẹ̀tọ́ wa ní wọ́n á tó san solar permit, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Alájì, olórí burúkú làwọn èèyàn mi o. Alájì, kò ní yà mí lẹ́nu.
Solar permit, ṣé ẹ fẹ́ kẹ́ jókòó sínú òkùnkùn ni?
Alájì, kò ní yà mí lẹ́nu tí gómìnà Sanwó-Olú bá náà wọn ò mọ̀ kankan pàkínní. Ó lè já wọn ẹ, Alájì.
Wọ́n gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀ o, torí pé ìdí mo ṣe náà gbọ́dọ̀ àwọn ìpàdé wa sí.
Mo ń gbọ́ yín, bàbá.
Ọ̀rọ̀ kan tó jẹ mọ́ ó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tí èèyàn bá ń lọ nínú Èkó, tí mọ́tò èèyàn bàjẹ́ tó takú sẹ́gbẹ̀ẹ́ títì, Wọ́n ń pe àwọn kan ní ọmọ takú.
Ọmọ takú.
Bí wọ́n ṣe pọ̀ tó lẹ́kọ̀ọ́, ìjọba ìpínlẹ̀ Èkó ò ṣe nǹkan kan sí ìjọba. Ẹ dákun, àwọn tó jẹ́ pé gbogbo Èkó sẹ́ńtì ẹni tí ẹ̀ di gan mọ̀ pé àwọn kan bẹ̀ tó ń jẹ́ ọmọ takú.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọlọ́pàá máa ń sá fún wọn ni. Ta ló wá kó wọn sí títì tó fi jẹ́ pé ọlọ́pàá fúnra wọn máa ń sá fún àwọn ọmọ takú? Ìjọba ìpínlẹ̀ Èkó àdè gbọ́ rí pé wọ́n sọ pé ó yá, ẹ lọ rédí gbogbo kán ti ẹ mọ̀, kán ti ẹ̀ pretend bíi pé wọ́n ń jáde kí mọ́tò wọn wá takú, kán rò kó báyà máa wá ẹ bá wọn kán dẹ̀ gbà mú. Ta ló rán yín? Bí wàhálà yẹn ṣe ń lọ tó lẹ́kọ̀ọ́ bá ṣe ń sọ̀rọ̀, tí mọ́tò bá takú, àwọn ọmọ takú tán fojú àwọn èèyàn rèé, ó ju ìyàtẹ̀lómi ọ̀jẹ̀ lálùkì àwọn ọmọ ní inú náà jáàná mọ̀ lọ.
Sẹ́rí mo.
Àmọ́ síbẹ̀ ìjọba ò ṣe nǹkan.
Ẹ sẹ́rí, ìjọba ò tí ì lè ṣe nǹkan kan.
Ó ti ó wà dagun mélòó?
Alájì, èmi máa wá sọ fún yín, èmi máa wá jẹ́ kẹ́ mọ ìdí tí ìjọba ò lè tí ì ṣe nǹkan kan. Ẹ wọ́n ní ìjọba ọ̀run ó ṣe kí ni, ó di àfagbára wọ̀. Alájì, àwọn èèyàn fúnra wọn ló máa gbára wọn lẹ̀. Mo sọ Alájì, mo Alájì, mo mọ nǹkan tí mo sọ.
Ẹ gbọ́ àwọn ọmọ takú tá à ń sọ ni.
Alájì, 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 mo ń sọ nǹkan kan fún yín pé wọ́n ti ń ti àwọn èèyàn, ẹni tí ò bá lè rówó ra ìbọn, wọ́n máa kó àdá sínú mọ́tò.
Ẹ wo. Èèyàn mélòó ló á má dà sí? Ẹ gbọ́.
Alájì.
Ṣé ríru tàwọn ọmọ takú yẹn? Ẹ gbọ́ ni ọmọ ta, ẹ gbọ́n tó ń pè bẹ́ẹ̀ ni.
Mo mọ̀ wọ́n.
Tó kó bọ̀, tó kó àdá, tó kó ìgò.
Ṣé tó wá wa mọ́tò ni ó fèsì wọn fúnra rẹ̀ àbíjọba?
Alhaji, ó dìgbà tó bá gbọ́ wípé àwọn kan ti ń pa ara wọn.
Ẹ̀gbọ́n tí mò ń sọ, àníṣe táwọn ọmọ takuta ń sọ yìí, criminal ẹ̀ mọ àwọn tá à ń sọ kí ẹ mọ̀ sàn pásítọ̀.
Mo mọ̀.
Ah, ṣe rírù yẹn, ìjọba ló ní ojúṣe láti kó wọn lẹ̀.
Ìjọba náà mo ń sọ.
Torí pé criminal ni wọ́n. Wọ́n ní àwọn tá à ń sọ yìí, wọ́n níbọn, wọn ládàá, wọ́n ní gò.
Alhaji, ìjọba ò rẹ̀ ready àti ṣe anything. Ṣé wàá nígbàrá yín lọ́wọ́ àwọn èèyàn tó ń sẹ́yìn ò nígbàrá èèyàn lára àwọn tó ní ní lára ni?
Ẹ máa wo nǹkan. Ṣé ẹ̀yin lẹ́ẹ̀mọ́ wo drive lọ́sìn? Ṣé ẹ̀yin mọ ìgò ogun àbẹ́ màdàsá?
Alhaji,
Kẹ wá ra wọn kankan kó bọ̀ jáde, ìjọba ló nìyẹn. Tí ọba a sì máa gbé wọn ṣépè.
Ìjọba ò wá ready àti ṣe anything.
Ẹ gbọ́ ni.
Mo mọ.
Ṣé tàwọn ẹwà wọn ti ń jáná ládùúgbò, ẹwà wọn NEPA, ẹwà wọn ní solar permit, ṣe bá wọn ẹ lè sá oko kẹfù kò lé wọn kán máa sá lọ. Aláwọn ọmọ takuta ń sọ yẹn, wọn yàtọ̀ sámúrọ̀bà.
Amúrọ̀bà náà ni wọ́n.
Torí bí amúrọ̀bà náà la lè pè wọ́n.
Torí sẹ́rí, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín.
Wọ́n náà wọ́n sọ fún yín
Ìdí tí mo fi sọ fún yín pé àwọn ìjọba ò lè ṣe nǹkan kan ni, local government ibi tó ti ń ṣẹlẹ̀, wọn ò lè láwọn ò mọ̀ nǹkan kan pa ẹ̀.
Tí mò ń sọ kò ní ẹ̀ṣẹ̀ local government, gbogbo local government lẹ́kọ̀ọ́ ni.
Òun náà ni mo sọ pé local government yẹn ò lè sọ pé àwọn ò mọ̀ nǹkan kan nípa àwọn people yìí, torí àwọn tí wọ́n rán níṣẹ́ nìyẹn.
Ṣé tó bá ẹ wá wo olùṣẹ́ tí wọ́n rán wọn ṣe?
Torí àwọn náà ló máa sọ wípé èlò lẹ ti pa. Àwọn ló máa sọ wípé èlò lẹ ti pa, wọ́n máa béèrè lọ́wọ́ wọn. So ẹ bá sọ fún mi pé látàárọ̀ ẹ̀ tí pa nǹkan.
Ṣé ẹ̀gbọ́n tí ò bá jẹ́ kó níye tí wọ́n ń san?
Bẹ́ẹ̀ ni.
Ṣé kíjọba máa wo àwọn criminal nílùú tí mọ́tò bá takú báyìí, àwọn ni wọ́n sọ pé mọ́tò yẹ kẹ́ tó tó ṣe àgbọ̀ 100,000. Ọ̀fẹ́ sòfò ní ṣé wọ́n ló ní mọ́tò ni, àbí wọ́n mẹkáníìkì, àbí wọ́n fẹ́ ra páàtì wá ni? Wọ́n ní tí wọ́n á dẹ̀gbà náà sọ yẹn, tẹ́ ẹ̀ bá fún wọn, wọ́n níbẹ̀ wọ́n ti máa ba mọ́tò yẹn jẹ́. Ọlọ́pàá ó dẹ̀ máa kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn, wá wó wá. Omi ìpẹ́ ti sọ fún ọlọ́pàá pé ọlọ́pàá tẹ́ bá ti rán ọmọ yẹn mọ́dà sí o. Sọ́tún ti níbi táwọn ọmọ yẹn tó ti ń pa owó wọlé fún ìjọba kan yẹn. Ìjọba bìkọ́ tíjọba ò ṣe sọ̀rọ̀ yẹn, ìjọba mọ̀ sí nìyẹn.
Ìjọba mọ̀ sí.
Torí kò sí ní state mi, Lagos State, wọ́n ní ọmọ takú.
Gbogbo wọn dẹ̀ máa ṣòfò ní lágbára Ọlọ́run.
Wọ́n ṣòfò ní ìgbóná wa, àfikẹ́ yà ṣòfò.
Alhaji.
Àfikẹ́ yà ṣòfò.
Ìjọba tó mọ̀ sí gan máa ṣòfò.
Torí ẹ̀ pípù yẹn, wọ́n náà ti lu ẹlòmíì parí níbi tí mọ́tò yẹn bàjẹ́ tó dé à òun fún ẹ mọ́tò òun bàjẹ́, ó tún ní kò sanwó owó kíni ká pè èdè mú ọ. Ẹ̀yin aráalé, tábàárẹ̀ tó ní tó fẹ́ sọ lórí àwọn nǹkan tá a gbé wá, a ti ṣe ojú òpó lẹ̀ o, ẹ bá wa dá sí ọ̀rọ̀ Nàìjíríà, àsọ̀nsọ̀tán ni o.
Ṣe rí àwọn tí wọ́n ní wọ́n ṣe kínní tí wọ́n ń lọ fún solar permit yìí?
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn ló máa gbára wọn lẹ̀ lórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n lè fòkúta.
Òkúta kọ́, Aláàjì, òkúta ò le. A máa kádà kọ́bẹ̀ náà gbẹ̀yìn ni, a máa padà kó àdá kó gbogbo ẹ̀ jáde ni. Ṣẹ́rí tó bá ti ń di ogun ni ìjọba ṣẹ̀ máa gbọ́.
Hello.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ mà káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o. Ẹ jẹ́ kí n ṣe ní fún ìfún ọ̀gá àṣà Ọ̀túnba, torí mo wà lẹ́nu iṣẹ́, mo sáré bọ́ sí kọ̀rọ̀ kan ni. Mo kí gbogbo wọn ya wa, mo kí everybody lápapọ̀ o, ẹ má bínú o, ó bọ́ sí kánjúkánjú ni o. Aláàjì, mo kí yín o, dídí bá gbé, mo kí yín o. Ah, ètò tẹ́ gbé wálé ni mo really like ẹ̀ gan, most especially ti ọlọ́pàá àti ti fídíò tẹ̀sán àti àwọn mọ́ta kò ṣe rí fídíò yẹn, mi náà rí fídíò yẹn. Àwọn guys yẹn, òró lànà gbé wá sí bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun náà gbé wá, so mo rí fídíò yẹn bọ. Ẹ kọ́kọ́ bẹ̀ látọ̀dọ̀ ọlọ́pàá pé IG sọ pé káwọn aráàlú máa fídíò ọlọ́pàá tó bá ń ṣáàṣì wọn. Aláàjì, ṣe rí ẹni tó bá gbọ́n ní Nàìjíríà, kó fi ti Kẹsàrì fún Kẹsàrì ni. Ṣe rí àwọn ọlọ́pàá tẹ̀ ń wí yẹn, wọn ò dance to IG tune o. DPO àti commissioner of that state ni wọ́n ń pàṣẹ. Àwọn ọlọ́pàá station, DPO náà ń jábọ̀, DPO náà dẹ̀ jábọ̀ fún commissioner. So ìdí IG ń sọ yẹn, àpò ẹ̀ ló sọ sí o. Ọ̀rọ̀ dàbọ̀ ọ̀rọ̀ Tinubu ni. As a governor, as a president, ẹ mọ iye allocation tí Tinubu ń fún each state governor every month, billions of naira ni. Àwọn gómìnà wa lówó ẹsí tó yẹ kó lò sí. Ǹjẹ́ president ó lọ sí Senate pé kó probe àwọn gómìnà, kó fojú balẹ̀ ẹjọ́, èyí tó bá jẹ̀bi kó lọ sẹ́wọ̀n, kó dẹ̀ sanwó ìtanràn? Ǹjẹ́ ṣé Tinubu ṣe bẹ́ẹ̀? Wọ́n ṣe ní bú Tinubu, wọ́n bù náà, òun fọwọ́ síta, òun.
Ò ṣe follow up owó tó ń fọ́ síta, bóyá wọ́n ń lò àbí wọn ò lò. Èyí tí ò bá lò sí nǹkan tó ní kó fi ṣe, kó gbé lọ sí ilé ẹjọ́, kó dẹ̀ dá ẹ̀wọ̀n, kó lọ sí Kirikiri àbí kó lọ sí Kùjẹ́ prison. Prison ẹ̀ pé àwọn addict criminal ń lọ ní kó lọ. Kò ṣe tí fáànù wà, kò ṣe tí bẹ́ẹ̀dì wà. Ṣé wàá ní kọ́ gómìnà wa máa náwó kùnàkùnà? The same thing applicable to IG of police pẹ̀lú àwọn ọlọ́pàá náà. Tó bá give order lókè, tí DPO bá ti follow order yẹn, àwọn ọlọ́pàá tó ṣe lọ́dà DPO, DPO náà máa sìn náà. Ọmọ tó bá lórí ara ẹ̀ lò, tọ́lọ́kọ̀ bá ní kó bú fún ẹ̀, tọ́lọ́ ṣáàkì, tó bá yìnbọn, kò sí case. Alájì, Nàìjíríà kò work. IG kò sọ yẹn, ó fi ń ra yìí fúnra ẹ ní. Ṣé gun ò sọ jù bẹ́ẹ̀ lọ́dọ̀ ọkọ dé ni? Ẹgbẹ́ tó gun sọ náà, òun náà sọ tiẹ̀ náà. Bọ̀ níta ọ̀rọ̀, ṣé wọn pé ẹgbẹ́ tó gun, ṣé wọn pè sẹ́yìn pé sórí ẹ pé ṣá, ṣé kò gbọdọ̀ máa ṣe nǹkan táwọn olóṣèlú ń fẹ́ ni? Ṣé wọ́n ojú wa ló ṣe náà? So ìyẹn òféèfé ni, òun fẹ́ fi ra yìí fúnra àti IG ní IG ni.
Kán lè sọ pé ó ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, because Nàìjíríà làwọn náà wà, à ń rí, à ń ojoojúmọ́ ni à ń rí. Now, ẹ kì í fẹsẹ̀ kan tún yà sí àdó àwọn blogger tó máa máa sọ nǹkan tíjọba máa ṣe, tíjọba náà ò ní verify, tí wọ́n máa tẹ̀lé wọn. Now, task force, láti bí last month náà ti ń pariwo task force lẹ́kọ̀ọ́ pé wọ́n ṣiṣẹ́ kíṣẹ́. Tí task force bá ṣiṣẹ́ kíṣẹ́, èyí tí ò dánú wọn lẹ máa pè ọ̀gá wọn ṣàkíyèsí kó penalize ẹ̀. Kò ń ṣe pé kí wọ́n eradicate task force. Kí ni iṣẹ́ task force lẹ́kọ̀ọ́? Àwọn tí wọ́n ń wa rough driving, àwọn tí wọ́n ń tó tí ò yẹ kó pàtì sí, kó tó yẹ kó pàtì sí, àwọn tí wọ́n ń gba one way. Iṣẹ́ tí task force wà fún nìyẹn. Náà eradicate wọn for like just a month nsìn. Tẹ bá mọ iye òkú tó ti sùn láàrin Abúlé Ẹ̀gbá sí toll gate, Alhaji, tá bá kà fún yín, kò less than 100 every day. Ibi táwọn ti ń gba one way tẹ́tẹ̀lẹ́ ẹ̀sìn gbàdọ́ ti council task force nísìn, one way ní kura eléyìí afẹ́ sọdá. Àwọn adébísẹ́jọ́ kejì, òkú la máa bá tẹ̀lé, máa gbé Lagos State ṣe nǹkan, wọn máa gbókù everyday. Àná lánàá nídàá yìí, reckless driving, ó sì gba ẹ̀mí èèyàn márùn-ún on the spot. Tá lọ clear lánàá, five, ẹ̀mí èèyàn márùn-ún, reckless driving. Now, kí la àkàtúntò la fẹ́ kọ́ ẹ̀ ṣe? Àwọn kan lọ́sàlẹ̀ wọn tó ń kúkú yìí náà. Ẹ lè torí pé bí wọ́n mú èèyàn yín, wọ́n rọ fáńdù èèyàn yín, ẹ̀yin mọ̀yàn, ẹ máa wá pè kó ká council agency yẹn. No, àwọn ọ́fíìsà tí ò ṣe dandan bẹ̀rẹ̀ máa kó pé orúkọ wọn sáà kíyèsí lọ́ máa bá wí. Because that máa ṣẹlẹ̀, aráàlú ló máa padà affect. So èyí tó ṣẹlẹ̀ Nàìjíríà nìyẹn, ìyẹn lọ. Ṣe wá rí àwọn tí wọ́n ní kó máa san owó solar, Alhaji, alábọ́ọ̀rùn á padà dẹ̀wù tí àwa citizen ará Èkó tí a bá múra gírí. Kẹ́ni nǹkan tẹ́ rí yẹn, tẹ́sán ni o, kò ń ṣe rọ́.
Wọ́n tẹ
Wọ́n fẹ́ fi test ni òun mo ṣe ní kálukú.
Wọ́n fẹ́ test gbòòrò wò.
Bẹ́ẹ̀ ni, uniform náà wà náà.
Bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ jọ tán VIO báyìí.
Uniform náà wà náà. Ta ló create uniform fún wọn? So wọ́n fi testron ní tẹ́ bá ti lọ gàn àwọn tó rówó ṣe solar, èmi ò tí ì ṣe solar, tó bá ti lọ gàn, wọ́n máa sọ di iṣẹ́ ni. Now, ẹ fún wa jẹ ìwọ̀n bá ta tún tèrè lọ́rọ̀ ara wa, ẹ tún ní ká tún mú wá. Ẹ wo bówó lè ṣe wọ́n tó lè kó nísìn. Ordinary a room self contained, Alhaji, nísìn, ẹgbẹ́ anybody lẹ́kọ̀ọ́, a room self contained lẹ́kọ̀ọ́ sí dábàá ní 350,000, ẹ lè gbà.
Ó sì dá Nàìjíríà.
Just a room self contained o, just a single room, wọ́n kàn fi toilet àti bedroom sí ni o.
Ẹ sọ fún wọn pé Ghana jù bẹ́ẹ̀ lọ.
Tí ẹ lọ pọ̀tà lọ máa yàgbẹ́ o. Tí ẹ bá ní 350, ìyẹn o ṣe agreement and commission, ẹ máa ní 600 lọ́wọ́ o.
Ẹ o.
Agreement and commission pé yearly, tẹ́ bá ní three fifty ẹ lè gbà.
Ghana ò láti mẹ́ta commission, but owó ilé gan kọ́ lọ ṣàánú.
Kí ni Lagos government kí ló ṣe ti fáwọn àwa aráàlú tá à ń rẹ́ǹtì tá à ń sọ́là fọlá ti kọ́lé? Kí ló ṣe fún wa lórí ẹ̀?
Ẹ wo It is well.
Wọn ò rí ọkọ̀ sí kó kan wọ́n, kówó ti máa wà kó tí wọn.
Bẹ́ẹ̀ ni.
Òun lọ́wọ́ wà áfà. So ọ̀rọ̀ tí àwọn ọmọ Nàìjíríà tábà múra re ẹ ò solar ẹ ò kìíní yẹn, wọ́n máa sọ di iṣẹ́, wọ́n máa sọ di iṣẹ́, wọ́n máa sọ, wọ́n tẹ̀ máa sanwó, kò ń ṣe 1,000, kò ń 2,000, òbítíbitì náà máa gbà monthly.
Náà máa gbà.
Ẹ máa ríran wò. Ókè, NEPA nísìn, àwọn tó ń lè dàrọ́ ti ná, Kò síbi tó ti ń rí ìdí pé iye báyìí níná tẹ́ ẹ lò. Ìgbà míì, ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, wọn ò ní múná wá o.
Wọn ní múná dé.
NEPA dẹ̀ mú bill wá tó kárí pé ẹ̀ ń lo náà everyday. Ibo náà ti rí ìgbé ilé tí ò ní mítà tẹ́ gbígbà náà ń lò? Ibo lẹ ti rí ìdí pé iye báyìí náà báyìí náà lò?
Wọ́n á
Kí ojúlé mẹ́rin máa san 150,000 lóṣù owó ná, just four rooms, 90,000 lóṣù, 80,000 lóṣù owó iná tẹ́ pé ìgbà mi ọ̀sẹ̀ 3 ẹ̀ ní níná. Wọ́n dẹ̀ mú bill ẹ̀ gbọ́dọ̀ má san. Tẹ́ bá dẹ̀ san, wá gé wáyà. Tó bá tètè gé wáyà bí ní túnṣe rídìí lọ. Kí nìyẹn? Kí ni ìjọba ṣe fún wa? Wọn ò rí kankan ṣe sí. Now, tọ́ mọ́takú tẹ sọ, Aláàjì kẹrí àwọn mọ́takú tẹ sọ ẹ, ó dùn mọ́ mi nú gan. Up to this moment, Lagos State government, wọn ò rí kankan ṣe sọ̀rọ̀ mọ́takú o. It's like pé àwọn ló employ wọn ni. The funniest part, àwọn truck tó máa ń lo gáàsì yẹn, tí ọba ti wà níbẹ̀ pé ó drop àbí movement o, mọ́tò ò speed jù, àwọn ọmọ yẹn wọ́n á lọ já ó sọ̀fà gas, wọ́n máa mọ̀mọ́ lọ já kí mọ́tò yẹn má lè move. Wọ́n rò pé wọ́n ní mọ́tò pé kó pé ọ̀gá ẹ̀ pé 200,000 làwọn fẹ́ gbà kó tó lè fix ẹ̀. Ẹ̀ bá wá bẹ ẹni tó gba mọ́tò yìí jẹ́, ẹ tún máa bẹ́ kẹ́ tó fún lówó. Ẹ wo nǹkan tá à ń fún Lagos. Àìmọye driver motor boy tí àwọn people yìí ti pa tọ́dẹ̀ jẹ lọ bẹ́ẹ̀. Àìjẹbá àwọn la máa ń rí òkú wọn lójú dísì lójoojúmọ́ la, àwọn la máa ń páàkì wọn, la máa ń pèsè mọ̀ kó wá gbé wọn. Kí ni ó ti pọ̀ jù, ó ti rampant jù bọ̀. Kí ni ìjọba ṣe? Ìjọba ò ṣe anything. Àwọn task force ó yẹ kó tún máa ṣiṣẹ́ yẹn nísìn, òun ló tún lẹ́kọ̀ọ́ ń ta yẹn tó kí task force má ṣiṣẹ́ mọ́ lórí pé torí pé wọ́n méèyàn tiẹ̀, ìwọ tó mọ̀yàn, wọ́n méèyàn ẹ nítorí pé èèyàn ẹ tó mú o béèrè nǹkan tó ń ṣe tó fi mú ọ múyàn lọ́nà tí ò tẹ́ lọ́rùn, o dẹ̀ glamour pé kí Lagos State kó cancel task force. Now wọ́n ti cancel task force sí ibi tó yẹ kó àwọn mọ́tò gbà, wọ́n ti ń gbà bẹ̀. Ibi tó yẹ kó kàlà ti ṣiṣẹ́, ti ń ṣiṣẹ́ bẹ̀. Ẹ wá wo iye òkú tó ń sùn daily basis nítorí pé ìmọ̀tara ẹni jẹ nìkan péré. So ìwọ tí à ń fèsì nílùú yìí ní Aláàjì o, ó ti sú wa o.
Ẹ ṣeun.
Bóyá bẹ́ẹ̀ ṣe bá wa pariwo ẹ̀, because Nigeria radio station wọn ò ní sọ àti ẹ̀gbọ́n rí. Tẹ́bá láǹfààní àti pè wọ́n program nǹkan tẹ́ bá ti mẹ́nu bàbá yìí, wọ́n máa rí eyín kò lórí aago ni, wọ́n ń jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀. So bẹ́ẹ̀ ṣe ń bá wa gbé sórí afẹ́fẹ́ yìí tó ń ṣàkóso lórí social media, bóyá Ọlọ́run àti bá wa fọwọ́ tọ́wọ́ ní ọkàn kó ṣeé ṣe. But at this moment, ojú kan la ṣì wà bí badágún o. Ẹ ṣe gan, alájẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣe gan sir.
Ẹ ṣeun, ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹ ṣe gan, ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹ kú wọn.
Alhaji, mo sọ pé àwọn èèyàn sì máa.
Hello.
Yeah, hello.
Hello.
Alhaji.
Ẹ ọ̀tọ̀ ẹ DJ Babji.
Yányán mi ti pè.
Ẹ bá pè wọ́n bẹ́ẹ̀ yẹn, ẹ bá fẹnu ba yẹn, ẹ bá pieces yẹn yẹn yẹn, ẹ kẹ̀kẹ́ bá fẹnu ẹ bí ìgbà tẹ bá fẹnu já, kẹ fẹnu bá ń já kutukutu. Ẹ so kẹ́ni yẹn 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 yà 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 tutu yà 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 yà.
Oh, ló wá ní tù.
Ọ̀túnba.
Kò sí lẹ́yìn. Àwa nìyẹn, àwa nìyẹn, àwa nìyẹn.
Ọmọ tòjọ́ mẹ́ta.
I know, I know, ó tójọ́ mẹ́ta, ó tójọ́ mẹ́ta.
A sì miss yín lórí ètò.
Ẹ wò, èmi náà miss everybody. But one thing tí mo máa ń ṣe is that mo máa ń dọ́gbọ́n gbọ́ ètò. Regardless, mo ṣe máa ó di regardless, mo ṣe máa ń dọ́gbọ́n gbọ́ ètò. Mo miss everybody, mo kí yín. Èmi kan miss gbogbo ní. But as I said, mo máa ń dọ́gbọ́n gbọ́ ètò. DJ Babjé, mo kí yín o.
Bàbá.
Mo kí everybody.
Yes sir.
So ẹ wo, ayé kò tọ́, ẹ má sáré lo, ẹ fẹ́ sáré lo kíní kan tó bá ẹ má sáré lo ọ̀rọ̀ mi mọ́.
Ẹ mọ̀ tó afọ́nì.
Ìgbà tẹ́ ẹ̀ ti
Ẹ mọ̀ tó afọ́nì, èní tó tún bá wá.
Tọ́ wá lò- Wọlé Wọn ò mọ o.
Wọ́n àdẹ̀mọ̀ pọ́ tó bá máa wọlé sórí ètò.
Èní lọ́kọ̀sáré yá ọ̀rọ̀ yín lò.
Ẹ máa gbọ́, wọn ò béèrè mi o, wọn ò béèrè mi láti jọ ìjọ yìí o. Wọ́n wá dé ní wọ́n wá dá àwọn fẹ́ sáré lo ọ̀rọ̀ mi. Ẹ má tún lo ọ̀rọ̀ mi. Bàbá Mohbad ni mo máa rántí.
Ó lágbára, ó lágbára. Ẹ káàbọ̀ sórí ètò, Ọ̀túnba.
Mo kí Ẹ wo, àwa nìyẹn. Mo kí gbogbo lé o. Mo kí everybody.
Ọgbọ́n lè di
I missed everybody. Mo kí gbogbo everybody pátápátá. Mo kí lovely Ginger Lolly Mama. As I named you Ginger Lolly Mama. So Mo like ginger yẹn, and I use this opportunity to thank you.
Ginger.
Mo gbọ́ nǹkan tẹ́ ṣe even when I wasn't contributing. I am very very proud of you. Ẹ ṣé gan, òkè lókè lókè lọ́wọ́ yín màmá lọ.
Àmín.
So, and all other family members that did contribute at the same time.
Àmín o.
Ẹ ṣé gan, ẹ ṣé gan. Mo really appreciate everybody. So having said that, kí tiẹ̀ tó contribute. Tẹ́rí àwa ní family yìí, ní QH family yìí, àwọn ẹni family ni number one, right?
Bẹ́ẹ̀ni.
Tẹ́rí ní family wa yìí, mo kọ́kọ́ fẹ́ advice gbogbo àwa tá a wà ní diaspora. It doesn't matter where you are, you might be in US, UK, Canada, anywhere. Tẹ́rí ẹ jẹ́ káwa náà máa sinmi. Ó ti yé yín. Àtìgbà COVID, mo máa ń travel almost like every year, but àtìgbà COVID mi ò lọ sí anywhere. So just of recent, I took a 2 weeks vacation to refresh my system fún ara mi. And that ó tún dá body mi padà bí ẹni pé mo refresh ilé ayé mi ni. So I'm using this medium to add because à ń ṣiṣẹ́ gan. Ó ti yẹn àpọ̀ gbogbo wa, mo mọ̀ pé tí mo yẹ ti ń sọ yẹn, á ti máa yẹ everybody.
Á ti máa yẹ ọ̀pọ̀lọpọ̀.
À ń ṣiṣẹ́ up and down.
Bẹ́ẹ̀ni.
Yeah, sẹ́yìn ìpàdé yẹn ń ṣiṣẹ́ yẹn náà, body wa tàbí ń ṣiṣẹ́ yẹn náà, I need the sinmi. So I just use this opportunity to advise ourselves because again, a gbọ́dọ̀, for us to be able to contribute and keep on to be the person we are, a gbọ́dọ̀ tọ́jú ara wa o.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn mo kọ́kọ́ mú yẹn sọ bẹ́ẹ̀ yẹn náà.
Ẹ ṣé gan.
Ok, Kémi náà tún sáré contribute to the program for someone else. Ẹ wo, mi ò tẹ̀ mọ̀ bí tí mo ti kọ́kọ́ fẹ́ mu náà ṣẹ́rí. Ok, ẹ jẹ́ n sáré mu láti bí oní tóní àwọn oní solar. It is unfortunate wípé bí ìlú wa ṣe rí nìyẹn. Every time tí wọ́n bá wu ìwà irú ìwà yẹn, aláàjì, kò kí ń jọ mí lójú. Reason ni wípé bí ká ṣáà máa nira wa lára. Ṣé kálàwọ́ọ̀dù wà fún ìlú ibi tí wọ́n ti lè nira wọn lára jù ni? Màá lọ gba fọ́ọ̀mù fún Nàìjíríà, màá ó bìrì padà máa win. Ibẹ̀ ká ṣáà máa nira wa lára ṣá, ká máa nira any necessary opportunity tá a bá lè rí láti fi nira, láti fi fìtínà lé ayé ara wa. As far as I'm concerned, nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Kò sí náà, right? Àwọn èèyàn tó wá, ẹlòmíì ló mọ̀ nǹkan tójú ẹ̀ rí kó tó lè ṣe solar yẹn. Wọ́n á tún manage ṣe solar, ẹ tún fẹ́ àfẹ́ ní wọ́n lára, because I don't have a solution for that. Ó ti yé yín, but solution tọ̀dọ̀ kí wọ́n á bọ́ sí ti tàwọn tó máa ń àwọn ọmọ lọ́nà àbí kinní kan tó ń dáyàn lọ́nà
Ọmọ takú.
Ọmọ takú.
yẹn. Ṣẹ́rí ìyẹn, ṣẹ́rí àwọn ọmọ takú yẹn, wọ́n lè ti pọ̀ nísìn ju ti tẹ́lẹ̀ lọ, but wọ́n wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, wọ́n wà tipẹ́tipẹ́tipẹ́tipẹ́, wọ́n wà. Wọ́n wá lè jẹ́ everywhere lọ́ ti wà nísìnyí o. I could remember very very well, tí mo bá ń drive láti bá ń bọ̀ láti ọ̀nà anywhere tó ti bọ́ sí, èèyàn tó bá ti mọ̀nà expressway tó ń bọ̀ láti Mile 2 tó ń lọ sí ìyànà sọ̀lọ̀, títí téèyàn máa fi gba ọ̀nà yẹn dé Òṣòdì yẹn, tó bá ti kù díẹ̀ kí n dé Òṣòdì, tí n bá roll up glass mi tẹ́lẹ̀, tí bá ti dé Òṣòdì yẹn, I will definitely roll up. Cause mo mọ̀ wípé ṣe rí láàrin títì yẹn, they can just run. Ẹ ní mọ ibi tó ti wá sí traffic kékeré ìyẹn. Eléyìí, èèyàn ò takú gan sef, èèyàn ò takú, wọ́n máa wá báyàn nínú small small traffic. Mo mọ àwọn èèyàn tó máa rob bẹ́ẹ̀ yẹn, wọ́n máa kọ́kọ́ sáré wá fún wa lówó, fún wa lówó. Ìgbà míì gan sef, èmi náà dẹ̀ lágídí, mo lágídí gan tẹ́lẹ̀, but ìgbà míì yẹ, but ṣẹ́rí system lọ́gbọ́n ní Nàìjà gbà. Tí bá ń báwọn èèyàn sọ̀rọ̀, ṣẹ́rí tí bá ń lọ sí Nàìjíríà bí mo ṣe wà yìí, èmi ò lágídí tí mo fẹ́ bẹ́ anybody pò ń sìn. Mi ò lágídí tí mo fẹ́ kò ju bí kí n tó jáde kí ra máa tọ́jú change díẹ̀ díẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Tó bá ti gbé wàhálà wá, gbà díẹ̀ máa bá tèmi lọ, gbà díẹ̀ máa bá tèmi lọ. Is that the right thing to do? No, but Èèyàn mélòó lèèyàn fẹ́ bá jà, as you rightly said, Alhaji? But eléyìí tí mò ń sọ yìí, nítorí pé mi ò gbé Nàìjíríà mọ́ ni o, nítorí mi ò gbé, ká ní mo sì ń gbé Nàìjíríà, pattern ibi tí DJ Babs J ti wá, pattern yẹn lèmi ti máa wá o. Alhaji, mo ó bẹ̀rẹ̀ pé òótọ́ ni, pattern ibẹ̀ yẹn ni mo ti máa wá. This is the reason yìí lélẹ̀, Alhaji. Bóyá ẹ̀yin gentle growing up, bóyá ẹ̀yin gentle.
Alhaji ò gentle.
Ṣẹ́rí Kò ń ṣe gbogbo àwọn ọmọ, ṣẹ́rí gbogbo àwọn ọmọ líle yẹn, kò dẹ̀ ní dá fún gbogbo wọn tó ṣe wà yẹn.
Àmín, àmín, àmín.
Kò ní dá fún gbogbo àwọn àbí ṣẹ́rí. Sometimes it's good to be able to defend yourself.
Bẹ́ẹ̀ ni.
Kò sí ìjọba ta fẹ́ ní kó wá dì aláàjì ni wọ́n lè tí èmi máa, it's just that exposure, èyàn ò kàn gbọ́dọ̀ máa ṣe nǹkan tí ò dáa ni. Ó sì èyàn ò gbọ́dọ̀ máa ṣe nǹkan tí ò dáa. Nigeria of today ló lè encourage pé irú ẹlòmíì tó bá níyàn ní bíbá yìí báyìí sìn ká túbọ̀n, ó ti yé yín. Àwọn èèyàn máa ń ṣe, èmi ò kàn ń ṣe ni, àwọn èèyàn máa ń ṣe, wọ́n máa túbọ̀n yẹn sí different places, wọ́n máa tú sí pieces, wọ́n máa fi sínú àwọn ibi tó máa tọ́jú ẹ̀ sí. Tó bá délé, wọ́n á lọ tó padà.
Wọ́n á tó padà.
Wọ́n á lọ tó papọ̀ padà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á tó papọ̀, á do dídí. Ṣe rí ìmí nǹkan tí mo ra sọ yìí, tẹ́lòmíì ṣe ń get ìbọn ẹ̀ nílé nìyẹn. Ìmí nínú wọn tó bá ti wá bá mi, tí bá ti ṣé kò ń ṣe gbogbo wọn náà ni wọ́n lọ ń gbébọn káàkiri bẹ́ẹ̀ yẹn. Ìmí tó bá ti wá bá mi, tí bá ti fìbọn fọ́ọ̀kan nínú yín lẹ́sẹ̀ àbí wọn, àwọn yòókù máa sá lọ.
That is it.
Because kò sí, there is no system that wants to defend them. Ṣẹ́rí ní Amẹ́ríkà mi báyìí, tó jẹ́ pé ìjọba wà, ọlọ́pàá wà, kíní kan wà, almost everybody ló ti ní bọ̀tán, almost gbogbo ilé ló ti ní bọ̀tán. Pẹ̀lú tí security ṣe wà ń lu ìtó, I'm very very sure tí mo ń sọ yìí, àwọn tó wà ń bíbà wọ́n á ti máa mọ̀. Ẹlòmíì kò sí, ó bá yẹ pé what is the case ni ibi báyìí, nǹkan kékeré, nǹkan tí ò tó nǹkan, ẹlòmíì máa lọ gbébọn jáde. Ẹlòmíì kọ́ l'argument pẹ̀lú boyfriend, girlfriend, wọ́n á ti lọ máa gbébọn jáde, wọ́n á ti máa, kò ń ṣe nǹkan téèyàn ní ìdìbọn fún nìyẹn. Irú nǹkan tó ní ìdìbọn fún lélẹ̀, mo kàn dúró jẹ́jẹ́ jẹ́jẹ́ mi, ó dẹ̀ wá bá mi, kí n dẹ̀ fìbọn fọ́ orí ẹ̀ dànù, kò sí problem. People should be ṣẹ́rí tó bá yẹ pé èèyàn wà Nàìjíríà ni, èèyàn ọkùnrin o, mi ò sọ ọkùnrin tí ó tó ní sickness tí ò pé o, but ọkùnrin, nǹkan tó máa ẹlòmíì máa bẹ̀rẹ̀ sí ní tó bá lákìkọjú láti máa ṣe exercise, láti máa keep ara ẹ fit. This is the time. Anything ló lè, ok, mọ́tò ẹ̀ o, mọ́tò ẹ̀, wàá lọ máa ṣe exercise fúnra rẹ̀. You will be getting fit yourself because you need to be able to defend yourself. Ìjọba ò ní defend wa. Ah, níjọba kankan tó fẹ́ wá defend wa. Ah, kàkà kan wá defend wa, òṣì ló ń ṣe káàkiri. Ṣẹ́rí tàwọn kíkọ because of tàwọn ọlọ́pàá, ṣẹ́rí tí as much as mo yẹ máa ń gbọ́ program yìí, mo fún a lot of people ni mo respect everybody o. When it comes to analysing Nigeria, ah, mo fún ayé kò tọ́ ní, mo fún wọn ní A1.
Kundus.
Ayé kò tọ́ mọ bọ́ ṣe.
Kundusi wọn rèé.
Màá kàn máa listen sí. Ayé kò tọ́ mọ bọ́ ṣe analyse Nigeria. He is a Nigerian living in. Ṣé mo yẹ wàyí náà, èmi náà mọ tọ́ yẹn tí mi ò rí gbé Nàìjíríà tó, mo lè analyse ìlú yẹn tí mi ò rí gbé Nàìjíríà tó. Analysis èmi àtàyè kò tó máa ń lọ. Ṣe rí ọlọ́pàá AIG, kò sí nǹkan tó kan AIG pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀. Kò bá wù wọ́n ẹni òfin tí wọ́n bá wù wọ́n kọ́ ṣe. Èmi náà wo fídíò, ṣe rí fídíò ọlọ́pàá tó ń sọ wípé kọ́ máa ṣe fídíò yẹn. Ṣe rí kọ́ máa ṣe fídíò yẹn, èèyàn tó bá gbọ́n kò tún ní ṣe fídíò ìyẹn tó wá kọ́. Èèyàn tó bá gbọ́n, you will look at the circumstances tó wà pẹ̀lú ọlọ́pàá kó tó bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò. Tó o bá mọ̀yàn, kó dẹ̀ ní confidence. Ṣé ìgbà tẹ́mi wà Nàìjíríà, èmi mọ̀yàn gan, mo mọ̀yàn gan, mo dẹ̀ tún ní confidence. Bóyá torí pé mo mọ̀yàn lèmi ṣe máa ń ṣe àwọn nǹkan tẹ́mi máa ń ṣe. Èmi máa ń bọ́lọ́pàá sọ̀rọ̀ bí ẹni ẹ̀fà ọmọ ọ̀dọ̀ tó ń ṣiṣẹ́ nínú ilé mi. Mo respect ẹ̀jọ̀ ọlọ́pàá lójú títì lọ. Tí bá tọ́lọ́pàá bá ti stop mi báyìí, mo kàn máa ń sọ fún ẹ, ẹ wá, kí ni problem lè àyè yín, kí ni problem yín náà? Kẹ́yìn tí àwọn èèyàn máa ń rò pé mo lògùn ni o. Wàhálà ìtàlá, àwọn máa ń rò pé kí ló dé tọ́ ọlọ́pàá ò kì í oppress mi, wọn kì í ṣe kankan fún mi. Wọ́n máa ń Ṣe rí nǹkan táyé kò tọ́ sọ yìí true. Ṣe rí gbogbo àwọn DPO tó wà ládùúgbò, àwọn ọlọ́pàá tó kó sí títì, àwọn ló ń jíṣẹ́ fún. Ó níye tó gbọ́dọ̀ deliver on a daily basis. Now, ó níye tí àwọn DPO tó wà ní region tó máa deliver fún ACP, which is the Assistant Commissioner of Police, on a weekly basis. Mo ti bá wọn jókòó rí, àjókòó báyìí nínú ọ́fíìsì ACP ni tó ti ń mu drink on a Saturday afternoon or something like that, tó ti ń mu, everybody ti ń discuss, tó ti ń discuss, tí mo kàn jókòó, I was just sitting down, tí mo kàn jókòó, tí mo kàn ń wò. So it is when you know, you know. Ọ̀rọ̀ yẹn nìyẹn. If you know, you know. So ṣẹ̀wárí kọ́ wá mú yàn kọ́ báyìí sìn. Èèyàn mi kọ́ wá sí Nàìjíríà kò tí pẹ́, ọwọ́ àwọn road safety wá mu, ó wá, òun náà wá ṣe fídíò. Mo wá wò wípé wọ́n wá gba driving license ẹ̀ sí bíbáyìí, wọ́n fún ní kinní yẹn, wọ́n ṣàdíjọ́ kejì. Mo wá wò wípé you mo ṣe ẹ̀ wá pè é pé this is not the way to go about it. This is the way tó yẹ ń go about it. Tó yẹ tí ń sọ̀rọ̀ yẹn gan sẹ̀, wọ́n á ti mọ̀ pé bọ̀tí ni ẹ́. Wàá fún wọn ní wèrè, wàá fi wèrè fún wèrè bíi ti Késàrì, wàá fún wọn ní wèrè gidi, wàá ṣépè fún wọn gidi gidi lẹ́sẹ̀kẹsẹ̀ pé ókè, tó bá mú kinní yẹn lọ wọ́ ní nǹkan tó mú lọ yìí, ó fẹ́ ìyà ìyà. Ṣẹ́yìn, there is a pattern téèyàn máa fi ń bá wọn sọ̀rọ̀ tó jẹ́ pé àwọn náà máa kọ́kọ́ wò wípé ẹni yìí, ẹ jẹ́ ń fún ní kinní títí ẹ̀ kó máa bá títí ẹ̀ lọ.
Kó máa bá tiẹ̀ lọ.
Kó máa bá títí ẹ̀ lọ.
Mi mọ.
Kí ẹ̀ máa bá títí ẹ̀ lọ, because nǹkan tó fẹ́ jẹ ló ń wá, right? Bóyá 10,000 àbí 20,000 tó ń fẹ́ jẹ ló ń wá, kò dẹ̀ fẹ́ problem tó máa yòun kúrò lẹ́nu iṣẹ́ yẹn, kò fẹ́ problem tó máa yòun. So ẹ mọ̀, it is, èmi ò, àwọn èèyàn ní problem nílé ayé ìtọ̀dọ̀ tèmi. That's why àtọ́yẹ pé àwọn èèyàn lèmi máa ń focus lé lórí. People should go and do something that is called self defence. Ẹ mọ̀, tó bá ṣọ̀rẹ́, téèyàn bá kọ́, kéèyàn kọ̀ máa ṣọ̀rẹ́, because téèyàn bá ṣọ̀rẹ́, gbogbo eléyìí tá à ń sọ yìí, ẹ wo Mohbad báyìí sìn, ẹ wo Mohbad, mi ò fi kú yọ o. Oríṣiríṣi nǹkan ni èèyàn lè kọ́ nípa ọmọ yẹn. Ó ti kú báyìí sìn. Ìgbà tó ti kú láti jọ́ ìjọ́ yìí, pẹ̀lú tí Mohbad yẹ jẹ́ àkàndá èèyàn, lẹ́sìn pọ̀ nínú ọ̀rọ̀ Mohbad yìí o, pẹ̀lú tí Mohbad pọ̀sọ́ ọmọ yẹn ò ń ṣọmọ lásán o, pẹ̀lú tó yẹ jákàndé èèyàn, ẹjọ́ ṣáré justice fún láti jọjọ. Àkàndé èèyàn nìyẹn o, special person nìyẹn o. Irú Mohbad yẹn, tó bá kó èèyàn 1 million lẹ̀, ṣàṣà lèèyàn máa rí five irú Mohbad yẹn. Tí mo bá analyse ẹ̀ bó ṣe rí lọ́dọ̀ mi o, I could be wrong, but bí ọmọ yẹn ṣe rí lọ́dọ̀ mi, tí mo bá wo life ẹ̀, ṣàṣà lèèyàn máa rí five irú Mohbad yẹn. Àìtí rí justice fún wọ́n pa àpagbé àpagbé àwọn, kò sí àṣegbé ná, right? Kò sí àṣegbé, àṣepamọ́ ló wà, but àìtí rí justice delayed. Gbogbo àwọn ṣẹ́rí ẹ̀ kí n fi yẹn lẹ̀, kí n tún bọ́ sí ọ̀rọ̀ tí èèyàn tó sọ wípé kọ́ máa sìn. Lọ́dọ̀ tèmi ni o, she has the right to whatever she wants to say with her. Ṣùgbọ́n òun ló lẹ́nu ẹ̀. Òun ló lẹ́nu ẹ̀ náà. Nǹkan tó bá òun kó sọ. Ṣé ọ̀rọ̀ tóun wá sọ ló wá affect bàbá Mohbad ni? Nínú gbogbo èèyàn tó wà ní ayé yìí, ọ̀rọ̀ Lizzy, àbẹ́yàn mọ èèyàn mọ èèyàn tí bàbá Mohbad jẹ́. Èèyàn tí ò bá mọ èèyàn tí bàbá Mohbad jẹ́ ló máa sọ wípé ọ̀rọ̀ Lizzy ni ó affect bàbá Mohbad. Ok, tó bá ń sọ wípé kí n mú àwọn wèrè, àní wèrè ẹ̀dá, wèrè ẹ̀dá tí mo mọ̀ láyé yìí, bàbá Mohbad ó wà. Tí ò bá top list, tí ò bá top list ní bàbá Mohbad yẹn. Ẹ wo, ṣẹ́rí ọ̀rọ̀ Mohbad yìí is very, very okay now. Ta ló instigate, ta ló ṣiṣẹ́ big work lórí pé kí wọ́n gbé òkú ọmọ yẹn jáde? Is it not Ìyábọ̀? Ṣé Ìyábọ̀ lẹ máa rò wípé ẹ jọ at the time tí Ìyábọ̀ ń ṣiṣẹ́, ṣé Ìyábọ̀ mọ̀ pé bẹ́jọ́ ṣe máa padà wá rí lélẹ̀? Ṣebí nǹkan míì làwọn fẹ́ fi ṣe. Ìyábọ̀ náà kọ́ ló ń gbè ní ẹ̀yìn ọmọ wèrè tí Mohbad fẹ́ yẹn. Ó dà pé ṣé I still have belief wípé justice for Mohbad yẹn, èèyàn máa rí.
The way it will come is just what we don't know. But bó ṣe ń ṣe bí we, because as time keeps going, I'm beginning to now think wípé ó dà pé bàbá yẹn gan ti mọ àwọn nǹkan míì, because I mean, ó sọ pé òun lọ, because ó tiẹ̀ ti wá dàgbù mọ́yàn lójú. Ó lóun fẹ́ lọ gba ìwé tẹ máa fi gbé sí mọ́ṣúárì, wọn ò fún ẹ, kinní kan ó lọ sí. Story yẹn ń lọ right, but ìgbà tí a wá padà rí ìwà ẹ̀, ẹ mọ̀ pé time ló máa ń jẹ́ kí ìwé èèyàn jáde over the time.
Òótọ́ ni.
Ìwà wọn ní bí èéfín ni ó máa jáde. Ìgbà tí wà bàbá Mohbad wá padà wá jáde dáadáa, gbogbo nǹkan tó wá sọ tẹ́lẹ̀, ó wá bàbá èèyàn wá ń dá ọ̀tẹ̀ on all levels.
Jáde jẹ́ ká jẹ́ lọ sínsìn.
Ìgbà tá a wá ti wá rí ìwà títí ẹ̀ gangan. Ah, olórí burúkú ni, ah, alájẹ, má bínú, olórí burúkú ni bàbá Mohbad.
Àti ẹ̀ ti gbọ́ tipẹ́.
Wàláì tàlà ẹ wá wò ó, mo tún gbọ́ o, ìgbà tó sọ pé wọ́n fẹ́ forgive bàbá Mohbad, wípé kí kọ́ fún ní second chance. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kọ́ fún ta ní second? Ayé kò tọ́ sọ kínní kan, mo gbọ́ program yẹn, mo ṣì wà ní vacation mi, mo gbọ́ program. Ẹ jọ ṣe bàbá Mohbad tọrọ second chance lọ́wọ́ yín ni?
Kúkú tọrọ.
How can I give? Báwo mo lè fún yàn ní mo lè fún, mo lọ kọ́lé fún yàn sí, ó ṣépè fún mi, ó ṣépè fún mi lórí wàhálà ilé tí mo kọ́ fún. Ẹ wá ní fún second chance? Kò béèrè second chance lọ́wọ́ mi o. Kò rán mi o, kò béèrè kọ́kọ́ lọ́wọ́ mi o. Kò wá bá mi pé ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ṣàṣìṣe ni o. Kò wá bá mi o. Ẹ wá ní àwọn àkọ́kọ́ àjọ ká wá fún second chance. Ó dà pé ọ̀rọ̀ yẹn is not to disrespect àwọn tó ní second chance o. Ọ̀rọ̀ lójú tèmi, ó dàbí ìyà tó jẹ ọ̀rọ̀ tó sọ sí yìí kò tí ì torí ẹ fẹ́ gbọ́ mi ni. Ẹ lọ fún second chance bẹ́ẹ̀, ẹ lọ fún second chance gbà yẹn. Ah, ọmọ Yorùbá ni gbogbo wa náà. Ká fún ta ní second chance? Èpè ló kù tó máa ṣe fún gbogbo wa tá a bá lọ fún second chance yẹn. Òun kọ́ ló gbé rẹ̀ káàkiri, tó ń gbé rẹ̀ lọ Channels ní bàbá wèrè ní man yẹn. But as I said, ṣẹ́rí òkú, èmi ò ní òkú Mohbad, ó jẹ́ kó lọ sin. Ó yẹ kó lọ sin. The only reason tí mo yẹ sọ pé kó lọ sin is ètò Olúwa fún wa nìyẹn. Alálọ́ba tó ń ṣètò ilé ayé, tó ló ń ṣètò ìṣẹ̀mí wa, ló ń ṣètò gbogbo àwa tá à ń sọ̀rọ̀ yìí náà, òkú ni gbogbo wa náà. Time ló yàtọ̀, it's a matter of time. But kí ni ètò? Ètò ni wípé téèyàn bá ti lọ, èèyàn máa lọ one way or the other náà ni. One way or the other, lílọ ni, títọ́ ni fún gbogbo wa, títọ́ yìí náà ni. Nǹkan tí àwọn olórí burúkú yẹn tí wọn kì í rò nìyẹn o, because káléèyàn máa ń rò wípé títọ́ yìí náà ni, I'm not promised tomorrow. Káléèyàn máa ń rò pé títọ́ yìí náà ni, ìwà wa máa straight díẹ̀. Kò séyàn tó perfect o, but téèyàn bá ti ń lọ lọ́nà left yẹn, á tún wò pé, ah, títọ́ náà, ẹ jẹ́jẹ́ ń ṣe jẹ́jẹ́, ẹ jẹ́jẹ́ ń ṣe jẹ́jẹ́. But àyè má máa ro títọ́ yìí náà ni. And ibi tí mo ti lọ ṣe rí títọ́, a ní reason tí wọ́n fi ní pé kọ́ máa sin, because we were looking for justice. À ń wò bóyá wọ́n lè mú nǹkan lára ẹ̀ ká fi wá nǹkan tó pa. Wọ́n dẹ̀ ti try lálákọ̀ọ́kọ́, wọ́n ti try lẹ́lẹ́kejì. Kí ni òkú sì ń ṣe ń bẹ̀? Ó kì í ṣe kí la fẹ́ fòkú yẹn ṣe báyìí sìn?
Wọ́n fẹ́ sún jẹ.
Ṣá ní plan kan tá a fẹ́ fi òkú yẹn ṣe ni? Tá a bá ní plan pé okay o, bóyá next week o, a fẹ́ lọ fi òkú yẹn ṣe kọ́kọ́, but there is no plan. There is nothing. When there is not, ẹja padà sọ́dọ̀ ọba tó dá wa. Ó ní pé téèyàn bá ti kú, kọ́ filẹ̀ bó láṣìírí. Ẹ kọ́ lọ filẹ̀ bó láṣìírí. Kọ́ lọ filẹ̀ bó láṣìírí náà, kọ́ lọ filẹ̀ yìí òmí bá ní rí justice. Ìyẹn má kéré nínú nǹkan tá a là máa ṣe. Justice tí gbogbo àwọn wáyé tó jẹ́ tó bá máa jáde nísinsìnyí báyìí, ẹ̀kọ́ ló tún máa jẹ́ fún wa, ìyẹn tó wá kọ́.
Ẹ ṣeun tó.
So kọ́ lọ filẹ̀ bó láṣìírí. That's just my own contribution. Once again, mo kí gbogbo lé o.
Ẹ ṣé gan sir.
Nice, it's nice talking to everybody again. Thank you.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir.
Ẹ ṣeun gan ni. Ẹ ṣeun.
Ẹ ṣé.
Tó díje bàbá.
Bàbá.
Ẹ já ló máa gbáradì fún abala ẹlẹ́ẹ̀kejì lórí ètò yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ dá sí, tẹ́ ìráyè wọlé, tó bá di lábala kejì, ẹ lè kó gbogbo ẹ̀ papọ̀ o. For now, à lọlé, à lọ prepare fún abala ẹlẹ́ẹ̀kejì. Bó ṣe jẹ́ nìyẹn, díje bàbá.
Ẹ oníyan ṣe ọlọ́bẹ̀ ṣeun, àwọn tá a jẹ́ kan akọ ìbínú ẹ lágbára Elédùmarè, àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá. Balógun Babájídé lórúkọ tèmi for now.
Ìbò ńlá.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.